Jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímú.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná lọ́jọ́ léyà.
Ẹ àní ọdún èyí o, ọdún àṣeyẹ wa ni. Ọdún èyí o, ọdún àṣeyẹ wa ni. Ohun tí a bá ti pè gbogbo rẹ̀ ló máa wá. Ọdún èyí o, ọdún àṣeyẹ wa ni. A máa kó ọdún akóyèdún láàárọ̀ yìí.
Káde sálà.
Ẹ̀bá kàdé sálà, ẹ̀ kú ọdún. Kódà inú àwọn èèyàn dùn, àwọn èèyàn sì wálé, Yẹmí.
Ah, ìgboro
Ìgboro kún, ìgboro kún. Ah, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn ọkọ̀ bọ̀gìnì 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 ń wọ̀lú. Ẹ̀ a kú oríire, inú wa náà ló dùn tí gbogbo wa fi wálé. Ọlọ́run ò ní jẹ́ kí àìrójú àìráyè, Ọlọ́run ò ní jẹ́ ó dé bá ẹnikẹ́ni wa lágbára Ọlọ́run. Inú wo máa dùn ní o, inú wo ò ní bàjẹ́, bógo tí ń jẹ ti Ọlọ́run, torí wípé ó tún di ọdún tí ń bọ̀ ká tó rí irú ọdún léyà míì. Ẹlòmíì ò sì wálé látọdún tó lọ ló ti wálé kó tún tó wá títí ọdún yìí. Ẹ dákun, bí gbogbo yín ṣe ń wọnú ìlú, ẹ jẹ́ á máa fi sọ pẹ̀lẹ́ ká máa fi ṣe gbogbo nǹkan wa. Àwọn ọmọ kan sáré ní alẹ́ àná, eré òun sì pọ̀. Ẹ dákun, ẹ jẹ́ á mójútó bá ṣe wọn rìn àti bá ṣe máa sáré. Ẹ má jẹ́ àkàndá àwọn ọmọ sí títì. Àwọn ọmọ wo ò ní sọnù o. Scenarios kan ṣẹlẹ̀ níbí ní alẹ́ àná, ẹ sì má jẹ́ ọmọ ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ní ọmọ, ẹ máa mú àwọn ọmọ yín. Ọmọ tí wọ́n bẹ mú wá sí síìpù, àsọdọ̀mọ síìpù ni o.
Kò tí ẹ̀ ṣerú ọ̀hún tó fẹ́ níye lórí ìjọmọ lọ. Ẹ̀ tọ́kàn kan ò mọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni kẹ́ máa gbọ́ bá wọn, kò sí ẹrù tẹ́ lè máa gbé tó fẹ́ wúwo ju ọmọ lọ tẹ́ fi gbàgbé ẹrù sílẹ̀, ẹ̀ tẹ́ gbàgbé ọmọ tẹ́ ń gbẹ́rù. Ẹ dákun torí Ọlọ́run, tí ó bá ṣe pé torí pé jẹ́ àwọn aláàánú ará Samaria tí wọ́n gbé ọmọ náà wá sí kànnì wa, ohun tá à ń wí yìí kọ́ ni àbá máa wí. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo wa tá wà ń lé ẹja mójútó àwọn ọmọ wa, nǹkan ò ní ṣe ẹ̀mí wa. Ó kọ́ tèmi ò yípadà, Ìtúrólúwa ọmọ Adéǹjì náà ló kọ́ tèmi. Ẹ ṣáà sì mọ̀ pé bó bá ti di gbogbo aago 7 báyìí, ìròyìn tó máa ń dé sí etí ìgbọ́yín òun náà ni ìròyìn àjímúná lórúkọ ẹnì kejì mi.
Báríkádé sálà fún gbogbo àwọn ọlọ́dún, ojú wo mọ̀ ọlọ́dún o.
Àmín o.
Tẹ́ ẹ bá bójú ayọ̀wò wá níkànnì wa lórí Facebook, ẹ rí i pé mi gan mo gbọ́dún jáde ní Torí ọdún ló dé tà ń ṣe, ọlọ́pàá kankan ò lè mú wa lónìí.
Honestly, kò sí. Bẹ́ẹ̀ni.
Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba.
Ah, ah, Yẹmi, ọlọ́pàá lè múyàn o, bóyá bá ṣe fégefège tí ò fi.
Torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìkéde ti ń lọ nígboro.
Yànnàná rẹ̀ hàn ọ̀gá ẹ ti ní ọlọ́pàá lè mú ọ bó.
Ọdún ẹ̀ta ń ṣe, ọlọ́pàá ò lè mú wa, bíi pé ká wá máa sáré kí ká máa lo ọ̀kadà tí ò ní ná, ká máa ṣèwọ́de lẹ́yìn aago 7 alẹ́ kọ́ o. Béèyàn bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ tí ẹ̀ ó bá o, yóò fojú kó iná òfin ní o.
Ah, kódà wọ́n dáná ya ní yàyàyà eyín nípa ìjà sọdún ní Yẹmi ọmọ tí ìdákọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ká máa kí gbogbo àwọn èèyàn wa, àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn Islam pé a kú ọdún o. Ọláyẹmí Oyèlékè ló kọ tèmi. Ojúmọ́ ẹni tó máa bá wa lókè pẹ̀ nínú àlàáfíà ara, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni o.
Bẹ́ẹ̀ ni, ojúmọ́ ayọ̀ ló bá wa, ojúmọ́ dùnnú òun ni ojúmọ́ tòní lágbára Ọlọ́run. Àwa tá a wá ṣe léyà ọdún yìí pẹ̀lú ògo Ọlọ́run, àwa náà látúnṣe tọdún tí ń bọ̀.
Nínú owó, nínú ayọ̀, nínú ìbùkún. Wọn ò ní ṣe é lẹ́yìn wa ò lágbára Ọlọ́run. Wọn ò ní máa lọ sọ pé sàárè rẹ̀ nu lọ́dún tó lọ, ó sì wà láyé o lágbára Ọlọ́run, kò ní jẹ́ ìpín gbogbo wa o. Ẹ bí ò ṣe ẹ já wọnú àwọn kókó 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 inú ìròyìn wa. Ìwé ìròyìn Vanguard ń bẹ lọ́wọ́ mi, Punch ń bẹ, The Nation náà ò gbẹ́yìn níbi kókó eléyìí tí èmi á ti kọ́kọ́ mú kókó fún kókó tàárọ̀ yìí. Kọ́lọ́run má jẹ́ kí kókó burúkú kó bà wá o, torí wípé kọ́lọ́run kó ṣàánú wa ni. Níbi tí Akpabio tó máa ti ń kí gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo ẹ̀ ní a kú ọdún o, ẹ jẹ́ kí ọdún yìí kó jẹ́ ọdún àlàáfíà, ká sì mọ́ ṣe hùwà jàgídíjàgan. Akpabio ló sọ, ìwé ìròyìn Punch ló sì Punch ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch tó ti fàyàn jáde náà lèmi náà ti mú eléyìí níbi tí Tinubu ti ń kí gbogbo torórí tẹlẹ̀mù, gbogbo ọmọ Nàìjíríà, ó là kú ọdún o. Ó ní láṣẹ Elédùmarè àti pẹ̀lú gbogbo ohun tí àwọn dáwọ́lé, ó ní ọrọ̀ ajé wa, ó ní yóò tún gbéra sọ padà. Ó ní kí àwọn èèyàn kí wọ́n máa gbàdúrà fún àwọn ọmọ ogun wa o.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ẹgbẹ́ ọmọ gbàdúrà fún Jerusalem wa kábà lè ṣe rere. Ẹ wo ìwé ìròyìn The Nation náà ní ìròyìn eléyìí wà. Ọ̀rọ̀ ààrẹ tó sì sọ náà mo fẹ́ sọ, níbi tí ààrẹ ti sọ wípé better days are coming, máa wo bẹ̀, ẹ pàrònú tí kẹ́ ṣe fàájì rẹpẹtẹ. Ààrẹ ní better days ń bọ̀ o, ó fi ń dá gbogbo wa lójú níbi ọdún iléyá eléyìí tó wọlé dé báyìí. Ààrẹ ní gbogbo ẹ̀ báyìí, ẹ wò, ẹ ṣe sùúrù kẹsì mi tán, ẹ rí i pé ńgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pajúdé báyìí, better days ó ti dé. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún.
Bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ìgbà kan tí àdó olóró àbí kí la tiẹ̀ lè sọ pé bú gbàmù ní àdúgbò Bódìjà ńbàdàn tó bọ̀ ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́, tó ṣọ̀pọ̀lọpọ̀ léṣe.
Ọlọ́run ṣàánú.
Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti bẹ̀rẹ̀ sí í san owó ìdójútòfò bílíọ̀nù 5 ó dín díẹ̀ fún àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún bà. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti bẹ̀rẹ̀ sí san owó ọ̀hún.
Ní gómìnà wa ń ṣe bẹ́bẹ̀. Ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé kò sí nǹkan tó burú ń bẹ̀ bí Fubara bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ààrẹ àwọn ìjọ ló sọ eléyìí, ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn ọ̀hún.
Lédè èbó, ìyẹn náà ń pè ní nothing spoil.
Ẹ kò sí wọn bàjẹ́.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti sáré Punch ilé ìjáde níbi tí àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Benue tí wọ́n ti ń ké múrora. Wọ́n ní tí a bá tètè mójútó kọlù àwọn darandaran tí ń daran jẹko yìí, wọ́n ní ọ̀rọ̀ sí ọ̀gbìn yóò mọ̀ pakasọ láìpẹ́.
Kọ́lọ́run kó ṣàánú.
Punch ló Punch ẹ̀ jáde o.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà o, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Peter Obi àtàwọn míì. Wọ́n ní ẹ padà sílé, ẹ padà sínú ẹgbẹ́, ẹ padà sílé o. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí Peter Obi. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Bí Vanguard ṣe ń fà yẹn jáde náà ni èmi náà mo tẹ̀lé Vanguard o, tá a fi ń fà á bí kò fà kémi náà ó fà á ní fàǹfà náà ni o.
Já mo fà á.
Níbi tí ìròyìn eléyìí tó jáde tó sọ wípé àwọn ajínigbé wọ́n ti jí, wọ́n ti ṣe, wọ́n ti rán àwọn ọlọ́pàá méjì, wọ́n rán wọn lọ sí ọ̀run o. Wọ́n sì jí àwọn, wọ́n jí ọmọ Chinese kan àti ọmọ Nàìjíríà kan, wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ Kwara.
Ìròyìn tó kúkú mú náà ń bẹ lọ́wọ́ tèmi, ṣùgbọ́n gbòó tí mo jẹ́ ń dé fìlà mọ́wọ́ bẹ̀ kí n gbójú. Kọ́lọ́wọ́n ọba kó ṣàṣàánú wa ní Kwara ńlẹ́ńlẹ́ ń bí. Ìwé ìròyìn Vanguard náà ló tún fa ìròyìn yìí o, níbi tí àwọn àjọ amúnáwá IBEDC tọ́mọ̀ ti ń ṣe ìkìlọ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń jó wáyà pọ̀ níjókújó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń fọwọ́ kan náà ba lọ́nà kọ́nà, ẹ ṣọ́ ara yín o. Àwọn àjọ IBEDC ló sọ̀rọ̀ yìí lédè, ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn ọ̀hún.
Kọ́lọ̀ ń ṣàánú IBEDC. Iná mọ̀nàmọ́ná tí ó tàn láwọn àdúgbò kan.
Ó yí Ọlọ́run.
A mọ̀ pé àwọn ọ̀gá wọn bóyá náà wálé ọdún àwọn náà ń gbọ́ báyìí.
Wọn gbogbo ní gbọ́.
Iná ò tẹ̀ o.
Gbogbo oṣù tó lọ àlọ́ náà lu òkè o.
Iná ò tẹ̀ rárá.
Iná àlọ́
Iná ò tẹ̀, kò tẹ̀.
Ó dẹ̀ pé ká sọ èdè sọ iná ọ̀tẹ̀ ọ̀tẹ̀ rárá lókè ò ní gbogbo oṣù tó lọ. Àmọ́ wọn ṣàwọn NEPA àwẹ̀, àmọ́ wọn á ṣe fún wọn tọ̀ fún wa nẹ́.
Ọ̀gá wa kan ló sọ bẹ́ẹ̀ ńgbà kan, ó ní iná ò tẹ̀ ń Ìbàràpá, Ìbàràpá nìkan kọ́ o, iná ò tẹ̀
Tẹ̀ ẹni ọ̀tẹ̀ lókè o, wọn fún wa nẹ́. Ẹ bóyá ọdún iléyà tẹ̀ ṣe wàyí, mo tẹ̀rù kó ṣe ẹ̀kọ́ tẹ̀ tí mú náà ń dé látàná ni. Ṣùgbọ́n gbogbo ohun tá a bá ṣe, ẹ ṣáàjà máa bẹ̀rù Ọlọ́run.
Káwọn èèyàn tó ti yí dìde, iná tàn.
Ó dà ọ̀rọ̀ ó sọ mélòó ni mo jẹ́rìí ó ti lọ bá àwọn NEPA sọ̀rọ̀ látàná bá wọn.
Mo ti bá sọ́bi tí wọ́n ti ń bọ̀. Inú ìwé ìròyìn Vanguard òun ìwé ìròyìn eléyìí wà tó ranjú tó pé kí ló dé, èèmọ̀ wọ̀lú o. Wọ́n ní àwọn darandaran tí ń darán jẹko, wọ́n ti ṣe ìkọlù ẹlẹ́ẹ̀kẹta ní láàrin ọ̀sẹ̀ 2. Wọ́n ṣekú pa èèyàn márùn-ún, wọ́n jí àwọn mẹ́ta gbé, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìfarapa fún ọ̀pọ̀lọpọ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Imo.
Kọlọ́hún kó sá ṣàánú wa Yẹmí ẹ̀ ń bẹ́lú ààrẹ bá ń lọ wájú kó sá máa wẹ̀yìn, bọ́ bá ń lọ máa wẹ̀yìn o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn yìí níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ilé ìwé ní ìpínlẹ̀ Anambra ni wọ́n mọ̀ títí ilé ìwé wọn pa lẹ́yìn ìgbà tí fìjìláńtì kan tó na olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ náà àti àwọn igbákejì rẹ̀, ó nà wọ́n fún odidi ọjọ́ 3. Wọ́n ní wọ́n bá ti ti ilé ìwé ọ̀hún pa ní ìpínlẹ̀ Anambra báyìí. Kọ́lọ́hún kó ṣàánú wa. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún.
Ó di kẹ́lẹ́ kan nàmọ́nà yẹnu kọ́ lọ sàánú.
Ọ̀rọ̀ yóò ti ṣàánú náà ni.
Ìwé ìròyìn Vanguard ló fa eléyìí jáde níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ po ẹni tí ó jẹ́ gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi, tí wọ́n ti ń fọ̀rọ̀ pò ń fún pọ̀. Ó ní ṣe rí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà àtọ̀rọ̀ ẹ̀sìn, ó ní ìjọba tó wà lóde báyìí ó nílò láti fi ṣèjọba. Amaechi ló sọ ọ́, inú ìwé ìròyìn Vanguard ló ti jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà níbi tí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti sọ wípé ẹ wo, àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ti wà ní gbogbo ibi tá a ti kírun lónìí pátápátá. Wọ́n ní ó ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí, wọ́n ra ọmú ni. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta.
Ìwé ìròyìn Tribune ló ti eléyìí jáde níbi tí Ọ̀nìrìṣà tó ti ń sọ pé àìláṣọ lọ́rùn pàkà ó tàpérò ọmọ eriwo ìmọ̀ bóyá òwe ń bóyá bá lọ.
Bó ti pa.
Ó ní ẹ̀yin ọmọ tí ẹ wà nílé ìwé, ó ní tó ń fẹ́ kẹ́ ẹ mójútó ní ìsìn ni pé ẹ lọ tọpinpin ọ̀nà tí Wike gbà wọ inú ìṣèjọba Tinubu. Ó ní mo fẹ́ kẹ́ ẹ tọpinpin rẹ̀, ó nítorí ó tó ohun tí oníràwọ̀ ọ̀sán ni, bẹ́ẹ̀ ni ó tó ń tàgbàlagbà tí ń pè sí.
Kọ́lọ́hún ọba ó ṣàánú. Role model, role model ni wọ́n. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí tún wà níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ìjọba àpapọ̀ máa ti ń gbáradì fún ọjọ́ democracy fún ti ọdún yìí, pé wọ́n ti ń ṣe àwọn ayẹyẹ, wọ́n sì ti ń gbáradì fún ètò ọ̀hún eléyìí tí yóò wáyé ní ọdún yìí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta.
June 12 nù.
June 12.
Inú ìwé ìròyìn
Democracy, welcome to Nigeria. Democracy, welcome to Nigeria. We are happy, we are happy. Democracy, welcome to Nigeria. Àyàn.
Ta ló ṣàwọ̀? Èmi ní ṣe mánéjà rẹ̀. Ìwé ìròyìn Tribune ló ti eléyìí jáde níbi tí àwọn àjọ ààbò ara ẹni láàbò, Nigeria Security and Civil Defence Corps, wọ́n ní wọ́n ti kọ ìwé ẹ̀sùn kan ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà wa, Sínéètì. Wọ́n sì nàka àbùkù sí iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn ẹni wọ́n ń ṣe agbódegbà fún àwọn tí ń wakùsà lọ́nà àìtọ́.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà níbi tí iléeṣẹ́ ọlọ́pàá mà ti sọ̀rọ̀ wípé lórí ọ̀rọ̀ kan ò tó ń jà ròyìn lójú òpó ayélujára pé wọ́n jí àwọn èèyàn tó tó 200 gbé ní òpópónà Àbújá sí Kaduna. Wọ́n ní irọ́ pátápátá ni o, òfégè sì ni o, kò ṣẹlẹ̀ rárá. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Ìwé ìròyìn Tribune ló fa eléyìí náà yọ fọ́dá ó tì sígboro ayé ni. Wọ́n ní àwọn àjọ kan tí wọ́n jẹ́ ti àwọn igun kan ní apá àárẹ̀wá òun ni wọ́n ti fárígá o. Wọ́n ní ẹ má pè fún òfin ìlú òfararọ nípínlẹ̀ Benue. Ìwé ìròyìn Tribune ló ti jáde láàárọ̀ yìí.
Wọ́n yí àti àwọn míì náà ni ẹ máa gbọ́ nígbà tí a bá wọ kẹtẹpẹ inú ìròyìn. Àwa kọ́ yìí, ẹ̀yin náà lẹ̀ tí ń gbọ́ wá ń lè lágbára Ọlọ́run kò ní ṣe ẹ̀mí gbogbo wa. Ìròyìn àjímúná.
Ìròyìn àjímúná òun náà ló ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì SIP 89.1 FM, ìkànnì tó ń rí sí ìgbélárugẹ òkè okòòwò ìṣíà nílùú Òkè Oníjọba àbílẹ̀ Kájọlà ńpínlẹ̀ Ọ̀yọ́ la fi kalẹ̀ sílẹ̀ kan sí akí gbogbo ọlọ́dún ojú wo mọ̀ ọ̀rọ̀dún ọdún ayọ̀ láàmú ṣe. Ẹ má jẹ́ ká gbàgbé torí bí ẹni pé kíní ti di àṣà, gbogbo agbègbè ní wá ń kéde gbogbo òfin tó wà nílẹ̀. Àwọn ò dáná sójú títì, àwọn ò ti títì pa, àwọn ò ti ṣe patí kọjá aago 7 alẹ́. Béèyàn bá kọjá yìí ẹ̀ òun lẹ́nu tí ń gbọ́ lọ́fẹ̀ẹ́ wọn o. Kí n mú ròyìn ọ̀hún wá lónìí láti inú ìwé ìròyìn Punch tó Punch eléyìí sì gbòòrò ayé pé látàrí ọdún léyà, Tinubu ó kí gbogbo tolórí tẹlẹ̀mú ọmọ Nàìjíríà, ó tún wá ṣèlérí pé òdídùn lọ́sàn ó so lágbọn ọrọ̀ ajé. Bẹ́ẹ̀ ló tún wá bẹ̀bẹ̀ pé ẹ̀yin èèyàn wẹ dákun, ẹ gbàdúrà fún ààbò ilẹ̀ Nàìjíríà, ká sì máa fi àdúrà sin àwọn ọmọ ológun wa wípé kí wọ́n má ṣìṣe. Ìròyìn ọ̀hún náà ló tún gbé tòǹdó kan síwájú pé ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá òun ló sọ pé gbogbo ibi tí wọ́n bá ti fẹ́ ṣe àdúrà yídì lónìí, gbogbo bẹ̀ ó ní ààbò ni ó fẹsẹ̀ múlẹ̀ wámúwámú, gẹ́gẹ́ bí Àtìkù àti àwọn míì bí wọ́n ti ń kí àwọn mùsùlùmí. Bẹ́ẹ̀ ni ó tún sọ wípé ẹ jẹ́ n mú ròyìn ọ̀hún torí gbogbo àwọn àjùmọ̀ àjùmọ̀ òun ló rọ̀ mọ́ ìròyìn tí mo fẹ́ kà yìí. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu òun ló ti rọ gbogbo àwọn tolórí tẹlẹ̀mú ọmọ Nàìjíríà o wípé ẹ dẹ́kun, ẹ fọwọ́ wọ́nú, ẹ ṣe sùúrù pẹ̀lú gbogbo àwọn àtúnṣe tí ìṣèjọba tó wà lóróyè yìí tó ń ṣe tó gùn lé o, torí wípé dídùn lọ́sàn ó so àti pé àtànàmánà o kò tó àtònímọ́ní, ilẹ̀ ọ̀la ò ní pẹ́ mọ́. Òun tí Tinubu ń sọ nìyẹn o. Tinubu tó fi ọ̀rọ̀ ìlédè ló fọkàn gbogbo ọmọ Nàìjíríà balẹ̀ látàrí ti ọdún iléyà tọdún 2025 tí ó kò lónìí. Ó fi àtẹ̀jáde ọ̀hún ó fi síta lánàá. Ó ní bó ṣe jẹ́ pé ọ̀nà ọ̀hún ó rí bákan látàrí pé à ń ṣe àtúnṣe sí ọrọ̀ ajé wa tó sì bẹ̀rẹ̀ sí so èso rere. Ó ní a lè má tí ì débi tí a fẹ́ lọ, ó ní ṣùgbọ́n ká fiyèsí o, a síbi tí a wà tẹ́lẹ̀ mọ́. Ó ní ká mú ìgbàgbọ́ wa sínkún, ká sì ní ìfaradà. Ó ní gbogbo àwọn àtúnṣe tí àwọn ń ṣe sí ètò ọrọ̀ ajé Nàìjíríà, òun náà ló ti ń so èso rere. Ó ní gbogbo táwọn sì fojú sùn ni pé kìí ṣe pé kí a kàn wá ní gbogbo àkọọ́lẹ̀ tó dáa tó dáa lásán. Ó ní kí ayé àwọn ọmọ Nàìjíríà kó tún dáa sí i, ká sì tẹ Nàìjíríà ká tẹ̀ ẹ́ síwájú. Ó ní ìṣèjọba òun o, ó ní yóò máa ṣe gbogbo nǹkan ní ọ̀nà tí ó fi rọ ilẹ̀ Nàìjíríà àtàwọn ọmọ Nàìjíríà tí ó fi rọ̀ wọ́n lọ́rùn ní o. Ààrẹ ó tún wáá rọ àwọn ọmọ Nàìjíríà pé ẹ dákun, ẹ máa gbàdúrà fáwọn ọmọ ológun wa, torí wípé gbogbo ohun tí wọ́n ń fi ojú rọ́ fún ọ̀rọ̀ Nàìjíríà, ó ní kí a lè bá kí ààbò kí ó lè bá ààbò gbogbo wa nílẹ̀ Nàìjíríà ni o. Ó ní kí àwọn ọmọ Nàìjíríà, ó ní kí wọ́n máa ṣàdúrà fún ilẹ̀ wa àti fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Nígbà tí wọ́n á fojú sùnùkùn wo pàtàkì ọdún iléyá, Tinubu ń lọ ké sí gbogbo àwọn ọmọ ẹlẹ́sìn mùsùlùmí o àti àwọn ọmọ Nàìjíríà pé ẹ jẹ́ kí á mú gbogbo àwọn nǹkan tó bá rọ̀ mọ́ ìfarajì, kéèyàn má mọ tara rẹ̀ nìkan, àti ojú àánú tí ọdún yìí tí ó ní í ṣe pẹ̀lú, ó ní ẹ jẹ́ ká mú ní ìbádà, ká sì wá wo bí Ànábì Ibrahim alayhisalatu wasalam bí ó ṣe fara rẹ̀ jìn, tó sì wá jẹ́ wípé ó ní gbogbo àwọn èèyàn káàkiri àgbáyé, ó ní gbogbo wọn, ó ní wọ́n ń tọ òpó rẹ̀ lọ sí Kaaba lọ́dọọdún. Ó ní ká tún wá fìyẹn ká fi ṣe àfojúsùn fún ilẹ̀ wa Nàìjíríà fún àtúnṣe, ìṣọ̀kan àti ìfarajìn. Ìròyìn ọ̀hún gùn o, ṣùgbọ́n ìfẹ́ dá wa lágara àkókò tó ráwọn ìròyìn tá a kó wádìí lónìí ó pọ̀. Inú ìwé ìròyìn Punch ó ní ìròyìn ọ̀hún wà láàárọ̀ yìí.
Ẹ̀yin náà gbà mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà, níbi tí Akpabio ti ń bá gbogbo àwọn mùsùlùmí òtítọ́, mùsùlùmí òdodo, tó ti ń bá wọn yọ̀, torí wípé ohun tó bá ṣàjọun là fi ń wéra wọn. Ń gbà mo rí pé wọn náà ti lọ síbi abala kíkí, mo ní ogémi náà jó léyìí mọ́ o, nítorí wípé Akpabio ló ti ránṣẹ́ ìkíni sí gbogbo mùsùlùmí òdodo, tó sì ń rọ̀ wọ́n fún àlàáfíà àti sùúrù, gẹ́gẹ́ bí gbogbo àwọn ẹlẹ́sìn mùsùlùmí ṣe ń ṣe ọdún eléyìí tí ó yàtọ̀ fún ti ọdún yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà sí ní gbogbo àgbáńlá ayé. Wọ́n ní ọdún yìí ó jẹ́ ọdún tó máa ń mú ayọ̀ wá o, gẹ́gẹ́ bí ẹni tí ṣe Akpabio bó ṣe ń sọ̀rọ̀, tó sì ní òun ń bá gbogbo àwọn mùsùlùmí, òun ń bá wọn dunnú, òun sì ń bá wọn ṣe àjọyọ̀ ọdún eléyìí tó jẹ́ ọdún mímọ́ eléyìí tí yóò mú àlàáfíà, ìfẹ́ àti ìṣọ̀kan bá orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan tí ó fi léde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ rẹ̀, Honourable Esme Eyibon, òun ni ó mọ̀ fi ló buwọ́lù ìwé ọ̀hún, tí ó sì ń sọ wípé ẹ wò ó, ààrẹ àwọn sẹ́nẹ̀tì yìí ló jẹ́ wípé bàbá wà nínú ẹ̀mí pẹ̀lú yín o, tí wọ́n sì ń sọ pàtàkì ìfaraẹnijì, wíwà ní ìṣọ̀kan àti ìṣoore o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní eléyìí ó jẹ́ àwòkọ́ṣe ànábì wa, òjíṣẹ́ ńlá Ibrahim. Ó ní láti pàṣẹ ọmọ rẹ̀, láti fi ọmọ rẹ̀ ṣe ìrúbọ o. Ó ní ẹ wò ó, eléyìí ó tẹ̀lé, ó rán wa létí àṣà wa nípa ìgbọ́ràn, ìgbàgbọ́ àti jíjẹ́ olóòótọ́ sí ara ẹni o. Gẹ́gẹ́ bí Akpabio ṣe sọ síwájú, ó ní gbogbo wa, ẹ jẹ́ ká mọ àwọn ìdojúkọ eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń kojú o, ká sì wo akitiyan ààrẹ Bọ́lá Tinubu bí bàbá ṣe ń gbìyànjú láti rí i dájú wípé gbogbo àwọn ìṣòro yìí ló di ohun àfihẹ́yìn. Ó ní iṣẹ́ lágbọn ètò ọrọ̀ ajé ní ká sọ ni, àbí àtúntò owó orí, àbí àwọn nǹkan tó le kókókó. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀ pátá báyìí ni yóò sa ipa rere tí ó sì ní àtúnṣe o. Ó ní tí ọjọ́ iwájú wa yóò sì fi buná o. Nígbà tí ó tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní mo rọ gbogbo ẹ̀ mọ́lẹ́dẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ wà ní ìṣọ̀kan o, ẹ jẹ́ wà ní ìṣọ̀kan, kí á ní ìfarajì láti ṣiṣẹ́ papọ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ jẹ́ ń lo àkókò yìí láti fi rọ̀ wá wípé ẹ jẹ́ wà ní ìṣọ̀kan o, ẹ jẹ́ kí ìṣọ̀kan wà, kó má ṣe sí ìyapa ní gbogbo ilẹ̀. Ó ní ẹ jẹ́ kí a ní ìdàgbà, ká mú ìṣọ̀kan wa kí ìdàgbàsókè kó bàa lè bá wa. Ó ní òun sì gbàdúrà pé Ọlọ́run ọba Allah yóò bùkún ilẹ̀ wa o, yóò sì fún wa ní àlàáfíà àti ìlọsíwájú. Bẹ́ẹ̀ ni bàbá wa sọ pé ló kàn òun o, àti gbogbo mọ̀lẹ́bí ẹ̀ àti gbogbo àwọn àsọmọgbé rẹ̀ gẹ́gẹ́ bí sẹ́nẹ̀tì tí ẹlẹ́ẹ̀kẹwàá nílé ìgbìmọ̀ aṣòfin. Ó ní òun sọ fún gbogbo ẹ̀yin mùsùlùmí òtítọ́ àti mùsùlùmí òdodo pé happy Eid Mubarak to all Muslim, àkú ọdún ní ọ̀rọ̀ tí Akpabio sọ o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ sáré mẹ́lẹ̀ láti inú ìwé ìròyìn Punch tó jáde lénìí, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pín owó tí ó tó bílíọ̀nù, kí n sọ èdè abẹ́rẹ́ kéré, tó tó bílíọ̀nù 4 àti tòǹdó tó wá gbé mẹ́jọ kékeré pọ̀n fún àwọn tí ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó ṣẹlẹ̀ sí ní agbègbè Bódìjà ní àsìkò ìgbà kan. Tí ẹ bá gbà ẹ, eléyìí ni wọ́n kéde o níbi ìpàdé oníròyìn tí àwọn ọmọ olùgbé agbègbè Bódìjà yẹn, Bódìjà Estate Resident Association, Dẹjọ́ Oyèlẹ́sẹ̀ Vigilante Group àti gbogbo àwọn ará agbègbè Bódìjà lápapọ̀ tí wọ́n ṣe ní ìlú Ìbàdàn tí ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní tí ẹ bá gbàgbé pé ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù ọ̀hún, ó ní ó dàbí ẹni pé ó tọwọ́ àwọn tí ń wakùsà ní ọ̀nà àìtọ́ tó sọ wọn wá o. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún iná ni ó wá fa ó ló fọwọ́ ba ilé 87, nígbà tí a lè sọ wípé àwọn márùn-ún ló jọ́lọ̀ nípè, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fara pa yánnayànna. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní lẹ́yìn tó sojú àwọn igun míì, ẹni tí ó jẹ́ olórí tó jẹ́ ààrẹ fún bẹ́rà yẹn, Bódìjà Estate Residents Association, Múyìwá Bámgbóṣe, òun ló sọ ọ́. Ní ṣe rí ìdásí tí ìjọba dá sí ọ̀rọ̀ yìí, ó ní àwọn tiẹ̀ tí ń dúró dè tipẹ́, tó sì jẹ́ ìgbésẹ̀ kan gbòógì Látàrí pé kí àwọn tí ọ̀rọ̀ bà kí wọ́n lè bá fi ọ̀rọ̀ náà sẹ́yìn bí eégún aláré bó ṣe ń fi sọ. Bámgbóṣe dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé pé ó múlẹ̀ ríṣẹ́ o. Ó sì ń sọ wípé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í pín owó yìí, òun ló tún wá jẹ́ kí ìrètí ọ̀tun kó tún wà fún àwọn tí wọ́n tún ń la làásìgbò kan àbí òmíì kọjá látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Ó tún gbóríyìn fún Mákindé o. Ó ní ó jẹ́ aṣíwájú tó lójú àánú tó sì ní ìfọkànsìn sí, ó ní ìfojúsùn ìdájọ́ òdodo wípé tí irú owó báyìí tí ó bó ṣe fi síta yìí pé ó jẹ́ ẹ̀rí wípé ìṣèjọba Mákindé ó yẹ ìjọba tí ó máa gbọ́ ti aráàlú tó mú ti aráàlú gbọ́. Eléyìí tí owó tí wọ́n ń pè yìí, òun ló tẹ̀lé bí wọ́n ṣe fi ojú sùnùkùn wo àwọn ilé tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, tí wọ́n sọ wípé ó jẹ́ 318, 318 buildings tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó fọwọ́ bà. Bẹ́ẹ̀ ni wọ́n tún wá sọ wípé pẹ̀lú bí wọ́n ti ṣe ètò ọ̀hún, wọ́n ní gbogbo ọ̀nà tó yẹ òun ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni ó gbà o, tí wọ́n sì gbóríyìn fún gbogbo àwọn àjọ tí ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àjọ tí ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílẹ̀ wa Nàìjíríà, National Emergency Management Agency, àwọn àjọ tí ń rí sí ìgbòkègbodò ọkọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n tún gbóríyìn fún ọsibítù tó wà ní oríta mẹ́fà yẹn UCH, àjọ alágbélébùú pupa. Bẹ́ẹ̀ ni wọ́n kí gbogbo àwọn tí ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí. Gẹ́gẹ́ bí ó ti wí o, ó ní àwọn ilé 17 kan tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ó ní wọ́n yà ní pọ̀sìn ní orí ìṣẹ̀lẹ̀ náà ó pé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n bá wọn fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ náà. Ìròyìn ń pọ̀ o nínú ìwé ìròyìn Punch ni, níbi tí wọ́n ti sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti bẹ̀rẹ̀ sí ní pín owó túlùtúlù bí ọ̀rọ̀ abẹ́rẹ́ kémoye wílẹ̀ kan bílíọ̀nù 4 àti tòǹdó tó wá gbé kékeré pọ̀n kékeré mẹ́jọ tó gbé pọ̀n fún àwọn tí ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó ṣẹlẹ̀ sí ní agbègbè Bódìjà.
Ẹ wo bí ó ṣe jáde abala ìkéde àti ìpolówó, ṣe mọ̀ pé wọn à ń jẹ́ là ń tà ẹ̀ bá padà dé báyìí, ẹ̀ á wọ́ tẹ̀wájú nínú ìròyìn wa. Ẹ kú kalẹ̀.
Kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àgbáríjọpọ̀ ọmọ bíbí àdúgbò Pàmò àti Asín ní ìlú Òkè-Ò, wọ́n panupọ̀, wọ́n gbé òṣùbà ràbàǹdẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n mi sẹ́rí ọwọ́ o sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ́ Fatai Buhari, Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, His Royal Majesty Ọba Rafiu Oṣùọlálé Mustapha Adéìtàn kejì, oúnjẹ òtítì ìlú Òkè-Ò. Bẹ́ẹ̀ ni wọ́n ké Honourable Najimudeen Shina Oyedeji Osan pẹ̀lú Honourable Musbau Asheed Action fún títí fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tí ìjọba àpapọ̀ fi ìdí rẹ̀ kalẹ̀ kà sí ìlú Òkè-Ò. Wọ́n dúpẹ́ púpọ̀ o lọ́wọ́ gbogbo wọn torí wípé àwọn ni onísábàbí àti gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní kọ̀rọ̀kọ́ndú tí Ọlọ́run sì lò gẹ́gẹ́ bí onísábàbí. Wọ́n gbé òṣùbà ràbàǹdẹ̀ fún wọn. Bákan náà ni ní orúkọ baálẹ̀ Asín, Chief Tóògùn Ganiu Adébáyọ̀, àti baálẹ̀ Pàmò, Chief Babárìndé Azeez, wọ́n ń ké sí tekeretekere ọmọ àdúgbò náà wípé kò sí àyè fún ìnáwó alẹ́ tàbí kánífà alẹ́ o láàrin aago 7 alẹ́ sí aago 7 òwúrọ̀. Ìyẹn ni wípé kò sí àyè fún à ń ṣe ìnáwó alẹ́ tàbí à ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyá ní alẹ́. Kí ekulé kó gbọ́ kó sọ fún toko, kí àdán kó gbọ́ kó rò fún òdẹ̀. Ní gbogbo àwọn ààyè tó ní ṣe pẹ̀lú àdúgbò àwọn, kò sí àyè fún kánífà alẹ́. Wọ́n wá ń ké sí gbogbo àwọn òbí àti alágbàtọ́ wípé kí wọ́n fa àwọn ọmọ létí sẹ́yìn o, torí wípé ọmọ ẹni kò ní kó wa lu òfin o. Àwọn agbófinró wọ́n ti wà ní sẹpẹ́, wọ́n sì ti wà níkàlẹ̀ láti fi kóńdò òfin lu gbogbo àwọn ọmọ aláìgbọràn tó bá tapá kàkàkà. À ń ké yín kú ọdún o. Ìlú Òkè o kò ní bàjẹ́, Kájọlà Kò ní dàrú, ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ yóò máa tẹ̀síwájú. Lórúkọ alága Asín, Mr Lukman Balógun, akọ̀wé Asín Sulaiman Wúraọlá, pẹ̀lú alága Pàmò Oyinlọ́lá Ọlálẹ́yẹ Ahmed, akọ̀wé Pàmò Chief La Ashish, ọmọ Yorùbá ronú. Ẹ ṣeun púpọ̀.
Ẹ kú ọdún iléyá o. Asalaamualeykum warahmatulahi ta'ala wa barakatu walimumini walimuminatu ilé aṣojú ẹ̀mí. Alihamdulilayi rọ̀bílì alamin. Ọ̀pọ̀lájọ́ ṣèṣe sí tí wọn ò sí láyé mọ́. Ọlọ́run yóò mú sàrà báwọn òkú wa o. Prọfẹsọ Adéolú Àkàndé, Àkàndé kẹ̀kẹ́ òtún ló ń kí wa kú ọdún léyà. Ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé ní ká má ṣe sọ ọkàn nù nínú ohun gbogbo. Ànábì wa Ibrahim kò sọ ọkàn nù nínú gbogbo àdéhùn tó bólúwa ṣe. Allah sì yà á lẹ́nu pẹ̀lú àgbò pípa dípò ọmọ rẹ̀. Ká fi àsìkò yìí gbàdúrà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀yọ́ North Senatorial District wa. Ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé ní ká ṣe ọdún iléyà pẹ̀lú ìrẹ̀lẹ̀. Ọ̀bẹ ò ní ṣẹlẹ̀ fún gbogbo ẹni tí ń pẹrẹ wọn. Professor Barrister Adéolú Àkàndé, Àkàndé kẹ̀kẹ́ òtún lónìí.
Gbogbo bí tí ẹ bá ṣe Olùwádé níbẹ̀ ni kí ọmọ yìí ó ti bẹ̀rẹ̀ kọ́mọ ìgbẹ́sìn kájú ìlọ́láyé.
Allahu barakatuh. Barika de Salah, èmi Sọfíọ Adéfàbí Dasola Fàdìràn tọ́pọ̀ èèyàn mọ̀ sí Dasfat, mú kí gbogbo mùsùlùmí àgbáyé, pàtàkì jùlọ níjọba ìbílẹ̀ Sẹ́yìn, Òkè Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ wípé àkú ọdún iléyà. Mú kí gbogbo League of Imam and Alfas lábẹ́ ìdarí bàbá wa Fadilati Sheikh Abdulhakeem Ọlájọrí Ìlúfẹ́milóyè Kínní, Chief Imam of Ìsẹ́yìn Land. Mú kí ìgbìmọ̀ tó ń ṣe ìṣàkóso ìlú Ìsẹ́yìn wípé àkú ewu ọdún iléyà 2025, á ṣe ọ̀pọ̀ rẹ̀. Bákan náà ni mo ń kí gbogbo ìgbìmọ̀ Ìsàlù Community Development Union, ICDU, lábẹ́ alága àpapọ̀ bàbá Agbéniga Hakeem, bàbá Ẹ̀yìn Adé tó jẹ́ alága ilé àti gbogbo Ìsàlù lápapọ̀ wípé ọdún àyàbò. Mo wá ń rọ̀ wá láti ṣe àjọyọ̀ ọdún iléyá gẹ́gẹ́ bí òfin Ọlọ́run Allah àti ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. A ò ní fi ọdún eléyìí ṣòpin o, àmín. Ìsálù ò ní bàjẹ́, Ìsẹ́yìn ò ní dàrú, ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní túká. Ọdún àyàbò. Olùkíni Sọfíọ Adéfàbí Dásọ́lá Fàdìràn tọ́pọ̀ èèyàn mọ̀ sí Dasfat. Barika de Salah.
Létí wípé àyájọ́ ọjọ́ Láwọ̀yá Day, Láwọ̀yá Day, Láwọ̀yá Day 2025. Èyí ni láti fi tó gbogbo ọmọ bíbí ilé Láwọ̀yá nílé lóko àti lẹ́yìn odi létí wípé àyájọ́ ọjọ́ Láwọ̀yá tí máa wáyé lẹ́ẹ̀kan lọ́dún 2, ẹlẹ́ẹ̀kẹrin irú ẹ̀ yóò wáyé níjọ́ kejì iléyá tí í ṣe ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2025 lágboolé Láwọ̀yá, Gbọ́jẹ̀, Òkè Ò, ní déédéé aago 10 òwúrọ̀. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà ni Ustaz Soliu Sodiq Ajibola Mufasir ti Láwọ̀yá, pẹ̀lú àkórí ìdánilẹ́kọ̀ọ́ ipa tí àìsí ìdájọ́ òdodo ń kó láwùjọ wa, Injustice and its impact on our society. Èrèdí àpéjọ wa ni ṣíṣí ẹnu ìloro ní gbogbo àbáwọlé agboolé Láwọ̀yá àti pípààrọ̀ àwọn iná àdúgbò tó ń lo ìtànsán oòrùn, solar light. Alága ọjọ́ náà ni Olóyè Kazeem Àríowó, baálẹ̀ ìlú Gbọ́njẹ̀. Láwọ̀yá ò ní bàjẹ́ o. Olùkéde, ìgbìmọ̀ tó ń ṣe kòkáárí ayẹyẹ ọjọ́ Láwọ̀yá, the Láwọ̀yá Day Planning Committee.
Ẹ kú ọdún iléyá o. Asalaamualeykum warahmatulahi ta'ala wa barakatu walimumini walimuminatu ilé aṣojú ẹ̀mí. Alihamdulilayi rọ̀bílì alamin.
Ọ̀pọ̀ lájọ́ ṣètèsí tí wọn ò sí láyé mọ́. Ọlọ́run yóò mú sàrà báwọn òkú wa o. Professor Adéolú Àkàndé, Àkàndé kẹ̀kẹ́ òtún ló ń kí wa kú ọdún léyà. Ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé ní ká má ṣe sọ ọkàn nù nínú ohun gbogbo. Ànábì wa Ibrahim kò sọ ọkàn nù nínú gbogbo àdéhùn tó bólúwa ṣe. Allah sì yà á lẹ́nu pẹ̀lú àgbò pípa dípò ọmọ rẹ̀. Ká fi àsìkò yìí gbàdúrà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀yọ́ North Senatorial District wa. Ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé ní ká ṣe ọdún iléyà pẹ̀lú ìrẹ̀lẹ̀. Ọ̀bẹ ò ní sílẹ̀ fún gbogbo ẹni tí ń pẹran o. Professor Barrister Adéolú Àkàndé, Àkàndé kẹ̀kẹ́ òtún ló ní.
Gbogbo bí tí ẹ bá ṣe Olúwadé, níbẹ̀ ni kí lọ́mọ yín ó ti bẹ̀rẹ̀ kọ́mọ yín gbẹ̀sìn ká jù yín lọ láyé.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà àti ìpolówó wa. Ẹ̀yin náà ẹ wá ṣèkíni lénìí, ẹgbẹ́ ìpolówó yín wá, ẹ sì má gbàgbé wípé gbogbo àwọn yídì wa lónìí lẹ́sìn mọ́ rí àwọn aṣojú láti SIP FM tí wọ́n mọ̀ gba káàdì ìkíni. Ẹ̀yin náà ẹ lọ sí, ẹ̀yin náà ẹ fọkọ yín sílẹ̀, ẹ kíyàn, ẹ jẹ́ àmọ̀yì ara wa nígbà tí a wà láyé, kò ń ṣe ìgbà tí olúwa rẹ̀ bá papòdà kó tó di pé a mọ̀ rántí ara wa.
Holy Ghost Service. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ẹ lè darapọ̀ mọ́ iléeṣẹ́ CP 89.1 FM láti kópa nínú àdúrà Holy Ghost Service tí ìjọ Redeemed Christian Church of God RCCG máa ń gbé kalẹ̀ ní gbogbo oṣooṣù? Ẹ̀yin lè darapọ̀ mọ́ ìkànnì CP 89.1 FM. Ẹ tún lè wò wá lójú òpó ayélujára wa pẹ̀lú CP 89.1 FM. Àkòrí fún ti oṣù yìí ni Destined for Greatness Part 2. Àyànmọ́ láti dín ńlá apá kejì. Ìpàdé náà ni yóò bẹ̀rẹ̀ ní aago 7 alẹ́ ní ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2025 ní Redemption City, ibùsọ̀ 46, òpópónà márosẹ̀ ìlú Ìbàdàn sí ìpínlẹ̀ Ògùn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run fún ìpàgọ́ náà ní Pásítọ̀ EA Adébóyè àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn pẹ̀lú wọn. Má ṣe jẹ́ kí ọ̀nà jíjìn dí ire rẹ lọ́wọ́. Darapọ̀ mọ́ iléeṣẹ́ CP 89.1 FM láti jẹ àǹfààní ìbùkún tó pọ̀ rẹpẹtẹ.
Alẹ́ ìmọ̀ ni ìṣòro wọn mọ̀ wáyé.
Ah, alẹ́ yìí ni o.
Nílé ìjọsìn síìpù.
Sílé ìjọsìn síìpù.
Ó bá ti da aago 10 báyìí, ẹ̀yin ẹ ṣàfilẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yẹ rí pẹ̀lú gbogbo ohun tá a tiẹ̀ ń gbọ́ pé ọ̀nà dí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ yìí, èyí tẹ́tù máa fi fowó máa fi wọ mọ́tò, owó tẹ́ fi wọkọ̀ yẹn, ẹ̀yin ẹ pápọ̀ mọ́ owó tẹ́ ẹ fẹ́ fi san lówó ọ̀rẹ́, kẹ́ ẹ sẹ́ndẹ̀ tàsíkò ọ̀rẹ́ bá ti tó. Kẹ́ ẹ wá jókòó sí ilé yín, kẹ́ ẹ pe àwọn ọ̀rẹ́ yín, àwọn ọmọ ìjọ yín, kẹ́ ẹ pè wọ́n jọ, kẹ́ ẹ darapọ̀ mọ́ wa ní SIP 89.1 FM tó bá ti di aago 10 alẹ́ yìí. Tààràtà sòsé lágbèyìn wọ Redemption Camp o, níbi tí bàbá Adébóyè tí wọ́n ti máa sọ̀rọ̀ sí ayé onípòjìpò.
Kọ́lọ́run ọba kó jẹ́ kí àdúrà gbogbo wa gbà. Bẹ́ẹ̀ ni, tó bá Holy Ghost service ti alẹ́ yìí, àwa náà ó gbé níkànnì wa pẹ̀lú ògo Ọlọ́run. Ká sì dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ CP 89.1 FM. Àwọn ni wọ́n fún wa ní oore ọ̀fẹ́ òun. Wọ́n gàgẹ́ bí wọ́n ṣe jẹ́ adarí, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, wọ́n tún sanwó fún wa owó iṣẹ́ eléyìí.
Wọ́n ní ká nìṣó, bẹ́ẹ̀ ni wọ́n tún wá tì àlẹ́yìn pé gbogbo nǹkan tẹ́ ẹ bá nílò láti ṣe.
Lórí ẹ̀ ẹ̀jẹ̀ á mọ̀, wọ́n sì san owó rẹ̀ fún wa, kẹ́ bá wa ṣe gbòòsà fún wọn níbi tí ẹ̀yin náà bá wà. Àwọn ẹni tó nífẹ̀ẹ́ aráàlú ni wọn ò dúró nídùú pé kíní wọ́n tún fẹ́ ká tún sin Ọlọ́run. Ẹ rí i pé kódà àgbè fún wọn. Ẹ wò ó bí ò ṣe ẹ̀já tẹ̀wájú nínú àwọn ìròyìn wa torí wípé a ò rí ọjọ́ múso lókùn. Nínú ìwé ìròyìn Vanguard náà ni èmi ò ti mú ìròyìn eléyìí o, níbi tí ààrẹ àwọn ìjọ tí ó ti ń sọ fún Fubara pé tí Fubara bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ó ní kò sí ohun tó burú jù o, kò sí nǹkan tó bá dì ń bẹ̀. Ẹ wò ó, ààrẹ àwọn ìjọ Nation, ọ̀jọ̀gbọ́n Benjamin Okaba ni ó mà ti sọ wípé gómìnà Siminalayi Fubara eléyìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ní tí ó bá lọ sí inú ẹgbẹ́ òṣèlú APC, ó ní kò yẹ kí wàhálà kankan bẹ́ẹ̀ ń bẹ̀ o, tó bá jẹ́ wípé ibi tí ó ti rí ojútùú sí àwọn ìṣòro eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀ ní.
Ọ̀kàbà ló sọ ọ̀rọ̀ yìí lásìkò tí ó yọjú ní ojú òpó amóhùnmáwòrán Channels TV ní àárọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú, lẹ́yìn ìgbà tí Fubara tí ó yọjú sí ààrẹ Tinubu ní ìlú Èkó láìpẹ́ lórí ìròyìn kan eléyìí tó ń jà ròyìn lórí gómìnà wípé gómìnà ni ó mọ̀ ti yapa lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí Ọ̀kàbà ṣe sọ, ó ní kò sí ohun tó burú ń bẹ̀, kó lọ́ọ́ bẹ̀, kò sí ohun tó burú. Ó ní òtítọ́ ọbẹ̀ ni wípé gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ mọ gbogbo àwọn nǹkan tí òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, wípé ó jẹ́ òṣèlú wípé bí èèyàn bá ṣe jẹ́ olóòótọ́ sí àwọn aráàlú tí ó ní gbogbo ẹ̀ ní pé kó ṣàtìmú àlàáfíà kí gbogbo ẹ̀ kó sì ṣe dáadáa wá. Ó ní òṣèlú kò ń ṣe ẹgbẹ́ òṣèlú ẹnìkan o, ó ní ṣùgbọ́n ó jẹ́ ti ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdíje olùkópa. Ó ní ẹ jẹ́ á lo àkókò yìí láti fi bá ara wa sọ̀rọ̀ papọ̀, ká ṣiṣẹ́ láti ibì kan síbì kan o. Ó ní tá a bá ní gómìnà míì ní ìpínlẹ̀ míì tí a ní igbákejì ààrẹ ní àtinú ẹgbẹ́ òṣèlú míì, ó ní títí dé orí àwọn gómìnà, ó ní kò sí nǹkan tó burú ń bẹ̀ o, ṣèbí à ń lọ ni o, gbogbo wa à ń tẹ̀ ẹ́ wájú ni. Nígbà tí Ọ̀kàbà tó sọ̀rọ̀ síwájú lórí ọ̀rọ̀ Fubara, ó ní ẹ wò ó, kò sí ohun tó burú ń bẹ̀ bí Fubara bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ṣebí kí àlàáfíà kó ṣáà ti padà sí ìpínlẹ̀ náà ni o. Ààrẹ Bọ́lá Tinubu ní ọjọ́ 18 oṣù kẹta, òun ni wọ́n máa kéde ìlú òfararọ ní ìpínlẹ̀ Rivers, tí wọ́n sì dá ẹni tí í ṣe gómìnà Siminalayi Fubara àti igbákejì rẹ̀ Ngozi Odu, tí wọ́n sì dá wọn dúró, àti àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin tí wọ́n dá wọn dúró fún odidi oṣù 6. Ó ní bákan náà ni wọ́n bá mú ẹnìkan tí ṣe igbákejì wọ́n pè ní the Vice Admiral Ibok Ete Ibas, wọ́n ní kóhùn mọ̀ ṣe adelé o títí tí yóò mọ̀ rí sí gbogbo àwọn kòǹkárí ìṣèjọba gómìnà níbẹ̀. Wọ́n ní títí tí oṣù 6 wọn ò fi pé o. Bẹ́ẹ̀ ni Ọ̀kàbà ti sọ̀rọ̀ báyìí, ó ní nothing spoil, kò sí nǹkan tó bàjẹ́, kò sì sí nǹkan tójú òrírí bí Fubara bá fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ tó sì takọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú Ẹ̀ tó ẹ̀hẹ́, wọ́n ní tó lọ sínú ẹgbẹ́ òṣèlú APC pé kò sí mu ó burú ń bẹ̀ o, ayé ń ṣerú ẹ̀.
Ó kó ònú PDP.
Tó bá jẹ́ pé ohun tí ẹgbẹ́ tí ìpínlẹ̀ Rivers ó fi dùn tí ó fi ládùnnú wò ó ré lọ síbẹ̀ mọ́ ọjọ́ lọ, à ń wẹ̀yìn rẹ ní ìwé ìròyìn Vanguard ọ̀hún sọ. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard tó ti kó ọ̀nà bẹ̀lẹ̀mí náà ta kọ́sọ́ sí báyìí pé kárin àpọ̀ yíyẹ ní yẹni o, bíi tọgbà ẹ̀wọ̀n kọ́ o, torí wípé ìròyìn eléyìí ò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú, tó ń sọ wípé àwọn ajínigbé, àwọn agbénipa ajínigbé béèrè owó, béèrè ọlà, ọmọwọlé ìyàbọ̀ ẹkún. Wọ́n ti rán àwọn ọlọ́pàá méjì lọ sí ọ̀run àṣàǹtẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ ni wọ́n jí ọmọ bíbí ìlú, ọmọ bíbí orílẹ̀-èdè China, Chinese kan àti ọmọ ilẹ̀ wa Nàìjíríà kan gbé ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní àwọn agbébọn kan tí àwọn èèyàn ò lè sọ pàtó irú èèyàn tí wọ́n jẹ́ àti bí wọ́n ṣe rí ó ní wọ́n ṣọṣẹ́ ò ní ọjọ́ ọjọ́rú Wednesday ní alẹ́, tí wọ́n sì ṣekú pa àwọn ọlọ́pàá méjì. Bẹ́ẹ̀ ni wọ́n jí ọmọ China kan gbé àti ọmọ ilẹ̀ wa Nàìjíríà níbi ìwakùsà kan ní o, níbi tí wọ́n ti ń wakùsà tó wà ní Òrékè Òkè Igbó ní Ìfẹ́lódùn, níjọba ìpínlẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní pé àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn, bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹni ètí ẹ̀ gé bí ẹni ètè ṣojú ẹ̀ gé. Ó ní wọ́n sọ wípé àwọn agbébọn náà o, tí wọ́n ti mọ̀ wípé àwọn ọlọ́pàá ni wọ́n tẹ̀lé ọmọ ìlú China yìí tí wọ́n tẹ̀lé wọn wá, ó ní wọ́n kó wọn kọ́mọ́ra tí wọ́n sì bá wọn lójijì o láti ẹ̀yìn, tí wọ́n sì pa wọ́n ní ìpa àfọnáfọnṣu pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbọn kòbàkòbàkòbà lẹ́yìn wọn. Lẹ́yìn náà ni wọ́n jí ọmọ orílẹ̀-èdè China àti ọmọ Nàìjíríà tó ń bá iṣẹ́, lẹ́yìn náà ni wọ́n jí wọn gbé. Ẹni tí ó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá, Tóun Èjìrẹ́ Adéyẹmí, tó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, wọn ló sọ pé àwọn tó ṣe ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní nǹkan bíi aago 6:30 ọ̀rọ̀lẹ́ ní ibi tí wọ́n ti ń wakùsà ọ̀hún. Wọ́n ní pé àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí tó jẹ́ ọmọ iléeṣẹ́ ọlọ́pàá, ó ní orúkọ wọn, wọ́n fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí Haruna Watsai àti Inspector Tukur Oga. Àwọn méjèèjì ni wọ́n sọ pé wọ́n wà pẹ̀lú iléeṣẹ́ mobile police tó wà l'Àbújá, tí wọ́n sì wà lórí iṣẹ́ pé ká máa dáàbò bo èèyàn ní ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún Tó ti ṣẹlẹ̀. Àwọn méjì tí wọ́n jí gbé ọ̀hún òun ni wọ́n ti forúkọ síta gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Sam Shiwi tó jẹ́ ọmọ bíbí ìlú China àti Mr Ọ̀gbẹ́ni David Adenaye tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kogi tó ń ṣiṣẹ́ níbi ibi ìwakùsọ̀ ọ̀hún nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá tó fi síta, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ búburú ọ̀hún òun ni ó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ń wakùsà ní Òrékè Òkè Igbó níjọba ìpínlẹ̀ Ìfẹ́lódùn ní abala ìpínlẹ̀ náà. Wọ́n á sọ ọ́, wọ́n ní àwọn tí wọ́n wá ṣe ìkọlù náà òun ni wọ́n jí ohun ìjagun àwọn ọlọ́pàá, ìbọn wọn, àwọn ọlọ́pàá tí wọ́n ṣekú pa ọ̀hún wọ́n jí gbé lọ. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé lẹ́yìn ìṣekúpani àti gbogbo ìwà burúkú tí wọ́n wù yìí, tí wọ́n sì tún jí àwọn méjì gbé, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ó ń ṣiṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wípé bẹ́ẹ̀ ni wọ́n sì tún bu ẹnu àtẹ́lù. Wọ́n yìí sọ fún àwọn ènìyàn pé ẹ má wọrí o, àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yìn òsọ̀kà lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí àwọn ó sì fi ojú wọn kó ata òfin láìpẹ́. Ìròyìn ó wà lójú ìwé ìròyìn Vanguard. Ìròyìn ò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú lọ́jọ́ léyà lónìí tó sọ wípé àwọn ajínigbé jínipa ò, wọ́n ṣekú pa ọlọ́pàá méjì, bẹ́ẹ̀ ni wọ́n jí ọmọ orílẹ̀-èdè China kan àti ọmọ Nàìjíríà gbé ní ìpínlẹ̀ Kwara.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí náà wà, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Peter Obi àtàwọn míì. Wọ́n ní ẹ padà sílé, ẹ lọ́ọ́ sùn, ẹ ṣàṣàrò, ẹ mọ̀ bọ̀ sílé. Àwọn ẹgbẹ́ wọ́n ní ilé koko ń tagbe. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí Peter Obi àti àwọn míì pé kí wọ́n padà sílé o. Ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí Peter Obi tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú Labour Party sí ipò ààrẹ fún ti ọdún 2023. Wọ́n ní kó padà sílé o. Wọ́n ní wò ó, ilé bàbá mò ń bọmọ lẹ́rù, máa bọ̀ ńlé o. Obi ló mà yapa lọ sínú ẹgbẹ́ òṣèlú Labour nígbà tí ó rí wípé òun ò lè wọlé gẹ́gẹ́ bí ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ló sọ ìpè yìí di mímọ̀ lẹ́yìn ìgbà tó ń ṣe ìpàdé àwọn ìgbìmọ̀ ní ìpínlẹ̀ SEC, ìpàdé SEC tí wọ́n sì ṣe àyẹ̀wò àwọn nǹkan àwọn tó ti rí àwọn ọ̀nà láti lọ sí iwájú ní inú ẹgbẹ́ òṣèlú PDP ní inú ìpàdé ọ̀hún eléyìí tó wáyé ní Ọ̀ka ní Ọjọ́bọ̀, níbi tí nínú àtẹ̀jáde náà eléyìí tí wọ́n buwọ́lù láti ọwọ́ alága ẹgbẹ́ òṣèlú PDP Chidi Chidebe, níbẹ̀ ni ó ti sọ wípé ẹ wò ó, kí gbogbo nǹkan kó lè yí sí, kó lè jẹ́ àṣeyọrí fún gbogbo wa, ẹ jẹ́ kí gbogbo àwọn tó ti lọ kí wọ́n padà wálé o. Wọ́n wá ránṣẹ́ ìpè sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Anambra eléyìí tó ti fi ẹgbẹ́ òṣèlú sílẹ̀, pàápàá jùlọ ẹni tó ti gbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí, Ọ̀gbẹ́ni Peter Obi. Wọ́n ní bàbá, ẹ máa bọ̀ sínú, ẹ máa bọ̀ sílẹ̀, àjò òdùnbí. Wọ́n ní ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ á tún fọwọ́sowọ́pọ̀ ká bàa lè tún ẹgbẹ́ òṣèlú PDP ṣe o. Wọ́n ní ẹ jẹ́ á sọ fún yín, á gbà yín wọlé tọ̀yàyà tọ̀yàyà ni o. Gbogbo ẹ̀yin bọ̀dá, gbogbo ẹ̀yin àǹtí tẹ́tí kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹ máa bọ̀ padà o, á gbà yín wọlé ni gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Wọ́n ní ẹ wò, ẹ dákun, ẹ jẹ́ á ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àwọn àjọ elétò ìdìbò ní apá abẹ́hùn yìí, Ọ̀gbẹ́ni Jude Ezenwafọ, àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ míì, Ọ̀gbẹ́ni Francis Okeke, níbi ìbò eléyìí tó ń bọ̀ yìí. Ẹ jẹ́ á rí wípé ìbò táàdì yóò jẹ́ ìbò eléyìí tó jẹ́ àṣehàn tó sì hàn gbàgàdà tí ò sí ẹja mọ́kàn nínú ẹ̀ o. Wọ́n ti pé gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Anambra, wọ́n ní ẹ jẹ́ gbárùkù ti ìṣèjọba PDP. Wọ́n ní láti rí i dájú pé gbogbo yín jáde, ẹtúyáyá ẹtúyàyà láti wá tẹ̀ ẹ́ sójú ẹ̀ fún olùdíje olùkópa tó bá jáde nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ẹ wò ó, ẹ máa bọ̀, gbogbo ẹ̀yin tẹ́tí kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP, ẹ máa bọ̀, ayé sì ń bẹ nílé ọ̀dàgùntàn, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ́ máa bọ̀, wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ́ máa bọ̀. Ó ní yìí ni àwọn ẹgbẹ́ òṣèlú PDP ń kọ́ o ní ìpínlẹ̀ Anambra. Wọ́n ní gbogbo yín tẹ́tí lọ gẹ́gẹ́ bí ọmọ ọ̀nà kùnà, ẹ máa bọ̀, àyè sì ń bẹ fún yín bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Dúró dèmí, mò ń bọ̀. Ní ìwé ìròyìn Vanguard ọ̀hún náà lèmi náà mo fẹ́ tẹ̀lé ẹ̀wọ̀ báyìí o, níbi tó ti sọ wípé àwọn darandaran tí àwọn èèyàn máa ń dàpè ní àwọn tí ń daran, tí máa daran jẹko lóko, òun náà ti ṣèkọlù ẹlẹ́ẹ̀kẹta láàrin ọ̀sẹ̀ 2 sí agbègbè kan ní ìpínlẹ̀ Imo. Bẹ́ẹ̀ ni wọ́n rán àwọn márùn-ún lọ sí ọ̀run, wọ́n jí àwọn mẹ́ta gbé, wọ́n sì fi àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì fi ara pa yánnayànna. Wọ́n ní àwọn agbébọn kan tí àwọn èèyàn tí wọ́n fura sí pé Fúlàní darandaran ni wọ́n o, ó ní wọ́n ti ṣe ìkọlù alágbára sí agbègbè kan tí wọ́n ń pè ní agbègbè Agwa ní ìjọba ìbílẹ̀ Ògùtà ní ìpínlẹ̀ Imo, tí wọ́n sì ṣe kú pa èèyàn márùn-ún. Gẹ́gẹ́ bí ẹni tí ó wà ní agbègbè náà tí ó sọ pé kí wọ́n forúkọ bò ń láṣìírí, ó ní àwọn darandaran ọ̀hún ó ní wọ́n gbé oríṣiríṣi ìbọn àti ohun ìjagun tó pọ̀ ni wọ́n gbé lọ́wọ́ o, wọ́n sì yabo agbègbè náà ni wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn lu ẹni tí wọ́n bá rí tako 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 tako. Ó ní eléyìí ni ó jẹ́ ẹ̀kẹta láàrin ọ̀sẹ̀ 2 lágbègbè ọ̀hún. Wọ́n ní àwọn agbébọn ọ̀hún ó ní wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn o, wọ́n ti yìnbọn takòtàkò ní ibi ìkọlù àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe, níbi tí wọ́n ti ṣekú pa obìnrin aboyún tí wọ́n sì àwọn yòókù tó pọ̀ rẹpẹtẹ wọ́n sì farapa pẹ̀lú ọta ìbọn. Àwọn tí wọ́n ọ̀rọ̀ wá tọ̀rọ̀ sójú ẹ̀ náà ni wọ́n sọ wípé Agwa community yìí, ẹ̀yìn agbègbè Agwa yìí, ó ní ó jẹ́ pé àwọn agbébọn yìí láti bí ọdún 2 ni wọ́n máa ń ṣèkọlù sí ní àsìkò kásìkò tó bá ti wò wọ́n, tí wọ́n sì máa pa àwọn èèyàn, tí wọ́n máa jínigbé, tí wọ́n fipá ṣe kínní kò tọ́hún fún àwọn obìnrin agbègbè náà. Wọ́n ní wọ́n ti gba gbogbo ilẹ̀ oko wọn o, wọ́n ti bà èrè oko wọn jẹ́. Wọ́n ní ó sì ti lé ní èèyàn 20 tí wọ́n ti jí gbé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí tí wọ́n fi sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n san owó tùlùtùlù fún wọn gẹ́gẹ́ bí owó ìrẹ̀mí padà. Wọ́n ní lánàá o, ìyẹn ní ìjẹta o, ni wọ́n tún wá o, tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn lu gbogbo ẹni tí wọ́n bá fojú kàn. Wọ́n ní èèyàn márùn-ún ni wọ́n mú balẹ̀ o, tí wọ́n sì jí èèyàn mẹ́ta gbé, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ tí ó ṣèṣe tó farapa yánnayànna. Nígbà tí abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Henry Okoye, tí ó sọ, ó ní àwọn ti rán àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn ikọ̀ tó mọ oyún ògbínú karahun, àwọn ti rán sí agbègbè náà. Ó sọ ó ní ẹni tí ó jẹ́ bíi igbákejì kọmíṣánná ọlọ́pàá tó ní í ṣe pẹ̀lú bí iṣẹ́ ṣe ń yá sí, òun ló ti fi àwọn ìgbìmọ̀ kan ló ti fi hàn lọ́lẹ̀ o wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí wádìí, wọ́n máa fi mú fínlẹ̀ káàkiri agbègbè náà, gbogbo inú ìgbèríko, gbogbo àárín ibi tí wọ́n bá ti ń dáko, gbogbo ibi tí wọ́n mọ̀ pé àwọn afurasí ọ̀hún wọ́n lè farapamọ́ sí, ó ní kí wọ́n wọ̀ lọ o, kí wọ́n fọwọ́ òfin mú gbogbo àwọn tí wọ́n bá mọ̀ pé ó lọ́wọ́ nínú iṣẹ́ láabi ọ̀hún. Gẹ́gẹ́ bó ti wí o, ó ní kọmíṣánná ọlọ́pàá ó bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ ọ̀hún o, ó sọ pé gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn ó ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yìn òsọ̀kà láti rí i pé gbogbo àwọn tí ó bá lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún wọ́n fi mú kàtà òfin. Ìwé ìròyìn Vanguard ló gbére èèyàn jáde o, ó lẹ́lẹ́ẹ̀kẹta rèé o láàrin ọ̀sẹ̀ 2 tí àwọn agbébọn tí wọ́n ṣe ìkọlù sí agbègbè kan ní ìpínlẹ̀ Imo.
Tọ́ Yẹmi ò já mọ́ múbélé ń já torí wípé ìṣẹ́jú wa péréte náà ló kù o. Jẹ́ mẹ́ eléyìí ń bá lé ń já pápápá torí wípé ìròyìn ọ̀hún inú ìwé ìròyìn Punch ni màá ti mú, níbi tí ìròyìn ọ̀hún ti sọ pé àwọn iléèwé kan ni wọ́n máa di títì pa ní ìpínlẹ̀ Anambra látàrí bí àwọn àjọ fìjìláńtẹ́ bí wọ́n ṣe na ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún àti àwọn igbákejì rẹ̀, wọ́n fi wọ́n sínú gbàgà fún odidi ọjọ́ 3. Ilé ìjọba ìpínlẹ̀ Anambra ni wọ́n mà ti ní kí wọ́n ti iléèwé kan tí ó wà ní iléèwé girama kan tí ó wà ní agbègbè Awo Ezimonzo ní Ezinevit ní Nnewi South Local Government ni wọ́n ní wọ́n máa mú ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún àti igbákejì rẹ̀, wọ́n sì fi wọ́n sínú gbàgà láti ọwọ́ àwọn àjọ fìjìláńtẹ́. Wọ́n ní wọ́n fi wọ́n sínú gbàgà fún odidi ọjọ́ 3 báyìí láìsí oúnjẹ, láìsí omi, wọn ò jẹ́ kí wọ́n ṣe ìgbọ̀nsẹ̀ tàbí ṣe ẹ̀yọ́. Wọ́n ní kódà wọ́n tún nà wọ́n gan ni o. Ẹni tí ó jẹ́ kọmíṣánná Fún ètò ẹ̀kọ́, Ọ̀jọ̀gbọ́n Ngozi Chuma Udeh, ni ó ti pàṣẹ wípé kí wọ́n ti iléèwé ọ̀hún pa fún sáà díẹ̀ náà títí tí wọ́n fi yanjú ọ̀rọ̀ náà, tí wọ́n sì ti ké sí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ láti ṣe ìpàdé pàjáwìrì lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé kí ló dé tí wọ́n fi fi wọ́n sí àkàtà wọn fún odidi ọjọ́ 3 láì jẹ láì mu. Ìdí tí ìṣẹ̀ tí wọ́n fi tí ọ̀rọ̀ náà fi rí bẹ́ẹ̀, ìròyìn ò tí ì gbé, ṣùgbọ́n mo fi dá yín lójú wípé bí ìròyìn bá ti gbé lórí ẹ̀, àwọn ò mú wá fún yín. Belenja ló bá dé bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
À ń kò sọ pé belenja ń sáré ju eléyìí mọ́ náà ní eléyìí náà mọ́ ní belenja. Nínú ìwé ìròyìn Nigerian Tribune ni ó ti jáde lẹ́nìí tí Ọ̀nìrìṣà bàbá wa Adéyẹyè Ògúnwùsì tó ti rọ àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì ilẹ̀ Nàìjíríà pé ẹ dákun, ẹ lọ́ọ́ fimú fínlẹ̀, ẹ lọ́ọ́ fojú inú wo ìrìn àjò òṣèlú Nyesom Wike, mínísítà olúùlú wa Àbújá, pàápàá jùlọ bó jẹ́ pé ó rí ipò mú o lábẹ́ ìṣàkóso Bọ́lá Tinubu, bí ó tiẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò ni. Ó ní ìràwọ̀sán lélẹ́yìí o, ohun tó yẹ kí àgbàlagbà kó pé sí ni. Ọba aláyé ọ̀hún tó pe ìpè ọ̀hún nígbà tí ó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ènìyàn ṣàǹkóṣàǹkó, ìyẹn tí wọ́n pè ní Distinguished Personality Lecture ní iléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University nílé Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Òun ló sọ ọ́ níbi tí Wike tó ti fi ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún tó ti fi síta. Ọba àlàyé ọ̀hún ó ní òun ó sọ ọ́ wípé àní ẹ jẹ́ ká gbóríyìn fáàrẹ lẹ́wà Nàìjíríà, torí pé ńgbà tó wà ní ẹgbẹ́ òṣèlú míì, ó tún wá fọ̀ wá pé jáde iṣẹ́ papọ̀. Ó ní ara ìjọba yìí ló wà o, ó sì tún jẹ́ ní tí ó ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Ó ní ẹ̀yin ilé ẹ̀kọ́, ẹ lọ ṣèwádìí bí ọkùnrin yìí bó ṣe wọnú ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu.
Ẹ wo ànílé ka ìròyìn síwájú mọ́, gbogbo eléyìí tí ó bá kù ẹ mọ̀ gbọ́ ní ọ̀la. Wo sí ìmúròyìn àná, ìròyìn ìbẹ́ òní ni ìròyìn wa.
Ìbẹ́ òní ni
Ó ti tó àkókò tẹ̀yìn ara lé ó dá sí. Ẹ dákun, ìròyìn tá a bá dá sí ẹ tá a bá kà
Ní ẹ bá wa dá sí o, ní tá a bá wí ni ẹ bá wa wí o.
Sọ̀rọ̀ wa ní belenja, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fẹ́ pè sí ojú òpó lónìí, ẹ̀hún kálukú ni wọ́n fẹ́ pè o. Ẹ dákun torí Ọlọ́run, bẹ́ẹ̀ sì bí ṣe ń pè, ẹ má ṣe ìpolówó. Bẹ́ẹ̀ bá pè wá pé mo kíyà alágbájá o, kó má jẹ́ pé ìpè yín ó rèébé.
Bẹ́ẹ̀ ni kẹ́ni bá fẹ́ kí a kú ọdún, gba ẹ ra káàdì, ẹ gba bí ẹ gba marketing department wa lọ.
ẹ wá ra ẹ wá ra Ẹ ra káàdì, ẹ mọ̀ ṣe kíni lórí ìròyìn ni ẹ dá sí o.
Ìròyìn ni ẹ bá wa dá sí, ẹ bá ti kí a ẹ̀rọ owó ìjà ni o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Owó la gbé ló ń sọ̀rọ̀ látòkè o.
Yes sir.
Èyí tèmi fẹ́ dá sí fẹ́rí kọ́lọ́hún ṣàánú wa. Ohun tó ń ṣẹlẹ̀ nílùú Kwara báyìí ní ìsìn, ẹ̀ kó ti délẹ̀ Yorùbá báyìí. Abẹ́ àwọn èèyàn wa, gbogbo àwọn olórí kàmọ́ tán ṣe sí, torí tó bá ti lè dé Kwara, ó ti wọ gbogbo ilẹ̀ Yorùbá o. Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Àmín nàyàlá.
07047700064. Báríkàdé sálà, ẹ kú ọdún.
Ẹ lọ ra káàdì.
Kọ́ lọ ra káàdì. Ẹ lẹ́ káàárọ̀ o.
Hello, ẹ
Àmàkù ọdún.
Ọdún ni.
Ọ̀rọ̀ Fùbárà lèmi fẹ́ dá sí, àlejò lówó láti ìlú Wérelé.
Yes sir.
Ọ̀rọ̀ Fùbárà nípa pé bóyá kó darapọ̀ mọ́ APC, èmi ń fojú kan wò wípé nǹkan tí à ń bàbọ̀ láti bí oṣù kan sẹ́yìn nípa pé bóyá a fẹ́ kí òṣèlú kó di òṣèlú ẹyọ kan ní Nàìjíríà, ètò mọ gbogbo eléyìí. Tó bá jẹ́ pé torí ìtìyẹn náà fi kéde ìlú ọ̀fararọ, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí a jẹ́ pé tí ìjọba darapọ̀ mọ́ APC báyìí nìsín, ìjọba rẹ̀ wọ́n ti ṣe mákùmákùn tí ó fi parí nìyẹn. Ọlọ́run ní jẹ́ Nàìjíríà bàjẹ́ o. Àásọ̀dọ̀ ayọ̀ máńsẹ̀lá.
Ẹ ṣeun. 07047700064. Lójú òpó Facebook àti rí Bobby K, wọ́n ti kí wa, wọ́n ní láti ìlú Ìṣẹ́yìn. Abi Àṣelà láti ìlú ẹ, àwọn náà ti kí wa, ẹ ṣeun láti ìlú Òkè o. Amos Adébáre Moshood Tiamiyu, wọ́n ti kí wa. Abraham Ìrókò Olúwadámiláre, wọ́n ní àkú ọdún láti Wéré Ilé. Ọlákójọ Ìdòwú láti Ọ̀yọ́ Aláàfin, ẹ ṣeun. Rafiu Sodiq Àkànní, wọ́n ti kí wa. Àdíjà Bámidélé Mọ̀ṣá, àwọn náà ti kí wa, ẹ ṣeun o. Alábẹ́ lówó Suliat Kòfowórọlá, wọ́n ti kí wa, ẹ ṣé o. Ìpè yín re ni ò tẹ́ bá lórí ọ̀fẹ́ láti pè padà, 07047700064. Hello. Hello. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes.
Bàbá Àbújá ló ń sọ̀rọ̀ láti ìlú òkè òkun.
Ẹ̀ ń ṣọlẹ̀.
Ohun tó ní náà fẹ́ dá sí ni pé kíjọba àpapọ̀ dẹ́kun kó bá mójútó àwọn elétò ààbò, kóró wọn lágbára gidigidi. Àwọn tí wọ́n ń ṣe ètò ààbò ọ̀hún náà ni wọ́n ń tán rẹ́ lọ ọ̀ràn yìí. Afẹ́fẹ́ tí ń dààmú ológì, ó yẹ fún ọmọ màṣàfárà kọ́lọ́wọ́n máa dáàbò bò wá o.
Àmín, àmín.
Àwọn kan gbọ́ ti ọ̀la náà láyọ̀. Bàbá Àbújá ló ń sọ̀rọ̀, ọ́ dàbọ̀.
Ẹ ṣeun.
Ṣeun. 070477064, 07047
7064.
Gbogbo ẹ̀ ní a ṣe pápápá lónìí torí ọ̀pọ̀lọpọ̀ kíni ló wà níwájú wa, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Bello Mutairu ọ̀nà àká, wọ́n ti kí wa, wọ́n ní àkó ọdún, ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni kábíyèsí ọba Lawal Oyèlẹ́yẹ, àwọn náà kí wa, wọ́n ní àkó ọdún o, ẹ ṣeun.
Ẹnjìnìà Ọlátúnjì Fatiu Bọ́lájí, Bobby K, Abe Asela, Amos Adébáre, Moshood Tiamiyu, Abraham Iroko, Olúwadámiláre Ọlákòjọ Ìdòwú, Rafiu Sodiq Akànní, Ajai Bámidélé, Musa Alábẹ́lọ́wọ́, Suliat Kòfowórọlá, Ọlágbẹ̀nró Taiwo Ọlámídé.
Náà ti kí wa.
Àwọn èèyàn pọ̀ bàbí o lójú òpó Facebook wa. Ṣé ààrẹ anybody ní orí kíní àbí ká máa ka orúkọ àwọn èèyàn wa lọ?
Àwọn èèyàn ti ń pè wọlé. Hello.
Hello, ẹ káàárọ̀.
Káàárọ̀ o.
Yes.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Yes sir.
Olúwa bá wa tó o.
Àmín, àmín.
Ìyẹ̀jú pẹ̀tù á máa rọ àwọn ìjọba kí wọ́n sáré ti wá sí rere, pàápàá jùlọ ọ̀rọ̀ lórí ètò àbí àwọn security yìí, kí wọ́n dákun kí wọ́n bá mójútó. Àfi yìí ti ń pọ̀, ni wọ́n ti ń pọ̀ gidi. Ẹ dákun, ẹ wọ́n bá mójútó.
Ìpè yín re ni o, tí ẹ bá lórí ọ̀fẹ́ láti pè padà, 070477064, 07047
7064.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes.
Ọkọ yóò ló ń pèrè láti àìtóró òkè. So mo kẹ tó ẹ̀rọ àwùjọba wa torí àwọn ọlọ́pàá yẹn, wọ́n dẹ́kun tó Ọlọ́run kan bá mójútó wọn torí gbèsè ẹ̀mí ẹ̀ ti pọ̀ jù. Ẹ wo àwọn dídé òṣìṣẹ́ méjì ẹ̀ Ọlọ́run ọdẹkùn kó wà pẹ̀lú. Mo kí àwọn òbí wọn tó Ọlọ́run ọ̀rọ̀ wọn lójú o.
Àmín, àmín.
Ìjọba ò ní bàjẹ́ o.
070477064 náà ní ojú òpó tí ẹ pè sí. Raji Nẹ̀sùláì Taiwo Anigilájẹ, wọ́n ti kí wa. Afeez Ọlábọ̀dé, wọ́n ti kí wa. Razak Abiola, àwọn náà ti gbórí wọlé ní ojú òpó Facebook. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa lójú òpó Facebook. Ẹ jẹ́ á kí yín àkó ọdún. Rukayat Moshood, wọ́n ti kí wa. Adéṣọlá Tósìn, Christiana Yusuf tàbí Káwáyéwá ṣerere, wọ́n ti kí wa lójú òpó Facebook. Ẹ ṣeun. Ganiyu Taiwo, ẹ ṣé o gbogbo yín. Akíntúndé Sulaiman, Ṣọlá Esel Adégòkè, àwọn náà ti kí wa, ẹ ṣeun. 070477064. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes.
Láti ìlú gangan ni o.
Kí lorúkọ yín láti ìlú Gàngàn?
Orúkọ yín, sir?
Olúkògùn.
Ẹ ń ṣọlẹ̀.
Lórí ètò yín tí ṣé à ń gbọ́ nísìnyí nípa àwọn security wa yẹn, wọ́n gbìyànjú gan o. A kí wọn.
Ó dẹ̀ ṣeun. 070477064, 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ kúṣẹ́ o.
Yes sir.
Àjíǹde àwọn máa jẹ́ fún yín o.
Àmín o.
Láti látẹ̀ bàbá Ọláfọlá ọ̀nkú tí ó yẹ.
Ṣé lè yí rédíò yín yẹn lọlẹ̀ àbí kẹ́ jìnnà sí díẹ̀?
Ìtọ́kẹ́ láti làlátẹ̀.
Yes, ẹ ń ṣọlẹ̀.
Ẹ kú iṣẹ́ o.
Yes,
Á gbogbo ìgbà ni mo ń gbádùn rédíò yín o.
Ẹ máa ṣeun.
Ẹ ní ṣìṣe.
Àmín, àmín.
Múṣemúṣe yìí ó dá múṣe dáadáa.
Ẹ ṣeun.
Tó a kó ọdún ẹ̀mí aṣọ pẹ̀.
Àmín, àmín.
Ẹ ṣé gan.
070477064. Ẹ Yẹmí bò láti ṣọdún òní ìbáyìí ná.
Ah, ọdún ayọ̀ la ṣe.
Ọdún èyí o, ọdún àṣẹ.
Tó o bá gbójú wojú ọ̀run, ó rí pójú ṣú, ojú àgbò.
Tó tẹ̀ wá rí kábíyèsí ọba Lawal Oyèlẹ́yẹ Bájígan ti ìlàjì ilé, kábíyèsí ti ní ká má mì kàn pé lónìí.
Á jẹran tí ó fi rẹ̀ wá ni.
Kábíyèsí ti ní ká má mì kàn, wọ́n ní lónìí, wọ́n ní ìtura olúwa ọba Adéníjì o, ọmọ mi ò, mo ní bàá mi ò, wọ́n ní má wọrí.
Ìwọ nìkan ní bá
ẹ̀rọ gbogbo wa wọ́n tẹ kábíyèsí, mo ti gbẹnu wọn sọ́bà pé mo ti jíṣẹ́ fún gbogbo àwọn aráalé. Kábíyèsí ní kẹ́ fọkànbalẹ̀ pé ẹ̀yin ló kàn lónìí, 070477. Mo sì wá jẹ́rìí bá mi kábíyèsí oúnjẹ ti ìlú òkè wo ká má tiẹ̀ wulẹ̀ sọ̀rọ̀ débẹ̀ nígbà tábìlì tajú kan sí.
Adé ìtàn kejì.
Kábíyèsí ni ọba lòún ké sí òun. Hello.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àpò ọdún o.
Ọdún ni o.
Ọ̀nà àdìpọ̀ o.
Àmì o.
Ẹ̀yin rédíò yẹn sílẹ̀ sà kí ẹ̀rọ wa má bàa gé bété.
Àmì.
Ọlọ́run gbàdúrà.
Àmì.
Orúkọ mi ni Wàsíù Fábígàtì látòtù.
Yẹsẹ̀ ń ṣúnlẹ̀.
Àkọ́ àní àti kọ́dún náà ni.
Ẹ mà ṣeun, àdúpẹ́, àdúpẹ́ o, àdúpẹ́, àkú ọdún. Iṣẹ́ rí ẹgbẹ́ á tún máa fi àsìkò yìí rọ̀ wá o. Ẹ jẹ́ á ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ dákun nítorí Ọlọ́run. Ẹ ṣe rí, kò sí nǹkan kan tó special nínú pé à ń ṣe ọdún. Bọ́ nǹkan tí Ọlọ́run ti yà sílẹ̀ fún wa òun ni ní ọjọ́ eléyìí tí a mú sọ́tọ̀ tí a sọ pé à ń ṣọdún. Kò sí nǹkan tó special, kò sí ráìsì tá a jẹ rí, kò sí ẹran tá a jẹ rí, kò sí nǹkan kan tí èèyàn ò fi sẹ́nu rí. Ẹ̀yẹ́ má jẹ́ wá lọ fi wàdùwàdù ká lọ fi ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò sí nǹkan tó special lẹ́yìn pé a kàn ń pè ní ọjọ́ ọdún, nǹkan tó fi yàtọ̀ nìyẹn.
Ìtura Olúwa ò rí nǹkan sórí.
Kínú?
Yorùbá ní kókókó làárọ̀ fàdí tí ìgbàgbọ́ tèmi sì ni pé àwọn èèyàn wa nílùú òkè wàtàgbègbè rẹ̀, etí wa ò di o.
Bẹ́ẹ̀ ni.
Torí kò sí ká tó sùn lánàá, àwọn kan wọ́n polongo pé a ò fẹ́ kẹ́nìkan kan kí wọ́n dí ọ̀nà, kí wọ́n dáná sí títì, pàtí òjà aago 8, aago 7 alẹ́ lọ. Àárọ̀ ìwọ́n ti sọ, tábà tó kó lórí ìròyìn wọ́n tún máa sọ, wọ́n máa tẹnumọ́ tẹnumọ́. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe gbogbo ẹ̀ níwọ̀n tó wọ̀n sí i. Etí wa ò di àyíṣà títí, ṣùgbọ́n wọ́n ti ń rán fàyè kó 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 sí alẹ́ tí ẹni tí ó bá ṣẹ̀ míì òun ló bọ́dún yé o. Ẹ dákun, wa ní bọ́dún lọ o.
Àmì o, àmì, àmì, ẹ ṣeun. Ẹ Salaudeen Azeez Àyànṣọlá, kí ni alẹ́ ń sọ? Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ọ̀rẹ́ ẹgbẹ́ láti ìlú Ìṣẹ́yìn.
Yes sir, ìṣónlẹ̀.
Ohun tí bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ náà lèmi náà fẹ́ dá sí ni pé kálukú ṣe nímọ̀ ara rẹ̀.
Ẹ ṣeun.
Bágbára ẹ̀yẹ bá ṣe ga ní ó ṣe ni wọ́n pariwo, àwọn ń pariwo, ìjọba ń pariwo wípé kálukú ṣe sùúrù, ṣe sùúrù. Nígbà bá yá nísìnyí, àwọn ọmọ dáadáa wọ́n rí pé kò sí nkẹ̀kẹ́ tí ó ṣe.
Tó.
Náà ni pé kó kálukú kìlọ̀ fọmọ rẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Àmín, àmín.
Ẹ ṣeun. Ẹ já wo ìpè kan sí méjì sí ẹ àwọn tó wà lójú òpó Facebook tó bẹ́ẹ̀. Ẹ Salaudeen Azeez Àyànṣọlá, wọ́n ní a ní head méjì lénìí, wọ́n ní àkọ́kọ́ Wọ́n ní Edli Kabir àti Jumat Mufida.
Yídì méjì ni.
Tó kọ́lọ́n kó dá ẹ̀mí wá sí ojúlarí ògo ẹ̀mí. Wọ́n ti kí wa, ẹ ṣeun. Lójú òpó Facebook àwọn èèyàn ti wà ń bẹ̀ tí wọ́n ń kí wa kú ọdún. Ẹlòmíhùn tí òjò ráyè dé ojú òpó Facebook ni pé wọ́n múra yídì lọ́wọ́. Alákàsà yídì àwọn náà ti kí wa.
Kúkú kẹ̀kẹ́ ni.
Gbogbo yín, ẹ ṣeun tí ẹ ti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook, 070477606. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Sísá Ìtura Olúwa.
Yes, ẹ káàárọ̀ sir.
Àti Bọ́sì ẹ̀mí.
Ẹ ṣeun.
Akóhun látara akọ ọdún lẹ́yìn ní àṣepọ̀ rẹ̀ lẹ́sẹ̀ sí ipò ní ìpínlẹ̀.
Àmín.
Àmín.
Sàfihàn máa fi ṣe padà tó ń ṣe láti ọ̀kákà náà ló ń kí yín.
Ẹ ṣeun.
Yes.
Lórí ọ̀rọ̀ ètò ààbò náà látọ̀ rọ ìjọba sí wọ́n dákun, wọ́n bá mójútó ètò ààbò yìí ṣe pàtàkì. Wọ́n bá ró àwọn agbófinró ra wọ alágbára. Ó ti ń súnmọ́ wa tẹ́kọ́ lọ́run má sì jọ súnmọ́ wa. Wọ́n dákun, kọ́ má jẹ́ kọjá dàbí pé ńgbà tí nǹkan bá wúwo wà lára tẹni wọ́n ṣẹ̀ gbégbèsè kí wọ́n tètè gbégbèsè nísìnyí.
Àmín.
Ẹ̀ sì ní dàrú, Nàìjíríà ò ní dàrú.
Àmín.
Aṣọ́dọ̀ ayọ̀.
Àmín.
Láti máa fi ṣe pàtó ṣe láti ọ̀kàkà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Abẹ́ àṣelà, tó o bá fẹ́ polówó wá rí wa lẹ́ka polówó ọjà wa.
Ẹ má dáhùn. Ẹ má dáhùn. Abẹ́ àṣelà tẹ̀ fẹ́ wọ́n fẹ́ lójú òpó Facebook wa láti fi monetize, kò sí possible. Èmi abẹ́ àṣelà nìkan ní pé Ọlọ́run ò ní gẹ́ yìí ní pé ọ̀ lè wá kó bọ́ọ̀bọ̀ mi bọ́ọ̀bọ̀ olúwẹ̀ lọ́wọ́.
Ó fi àkàyàn jáde, kò ṣeé ṣe.
Ṣe. Adéyẹmọ Adélékè, wọ́n ti kí wa, ẹ ṣeun. Ọlágbèrò Táíwò, Ọlámídé Arówóduyè, Gafar Wọ́n ti kí wa lójú òpó Facebook. Ẹ ṣeun o gbogbo yín. Ọ̀párájí Lateef Yunus Ayọ̀ọ́lá, wọ́n ti kí wa, ẹ ṣeun ní ojú òpó Facebook. Gbogbo yín ni a kí lásìkò alùyìn lọ́gọ̀ ẹnu pé lágbára Ọlọ́run tí ọdún tí ń bọ̀ yóò ṣojú ẹ̀mí wa. A nílé gba ìpè kankan mọ́ lábala ìròyìn àjímúná. Tí a bá dé padà, á wá tẹnubọ̀ abala fìjìláńtẹ́ níbi tá a ti gba ara wa nímọ̀ràn tí a sì ti bára wa sọ̀rọ̀ bọ́dún iléyà ṣe ń bẹ́ǹtà yìí. Ìṣẹ́jú péréte náà la fi gba ìpè lábala àwọn tá a fi mọ́ dágbére lórí ètò láàárọ̀ yìí. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́. Ó ti tó àkókò tí ẹ̀yin ará ilé tẹ́ dá sí báyìí tí ẹ pè wọlé lórí abala
Fìgìláńtẹ́.
Àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ládùúgbò yìí tẹ́ fẹ́ fi tó ìjọba létí àbí ìmọ̀ràn tí ẹ̀yin ní fún ìjọba àti gbogbo alápapọ̀, ẹ pè sórí 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Àpò ètò àpò ọdún aṣọpẹ́ o.
Àmì ò, Mr. Oríyọmí.
Túra àti Mr. Ọláyẹmí.
Ẹ káàárọ̀, ẹ ṣeun.
Aṣọpọ̀ ọdún iléeṣẹ́ wa níbàjẹ́ lágbára Ọlọ́run.
Alámọ̀mí náà.
Ètò ojú alákẹ́fẹ́ sọ́ọ́dún fẹ́ dá sí. Ẹ dákun, ẹ̀mí kí àwọn lọ́balọ́ba wọn kú ọdún nílẹ̀ Yorùbá wa yìí. Kí wọ́n dákun wọn bá ṣètò sínú ìlú kọ̀ọ̀kan kó wọn ara wọn tó ra wọn. Wọ́n àwọn kìíní tó rúgbó mọ̀ yìí kà. A lè lóko mọ́, a lè lodò mọ́, ẹ̀rù ń bà wá. Gbogbo bí táwọn èèyàn ń ṣiṣẹ́ ní ọ̀nà kó wọn yìí, àwọn lọ́balọ́ba mo bẹ̀ wọ́n àtàwọn gọ́fúnẹ̀ nílẹ̀ Yorùbá kó dákun ó ṣètò oko oníkó wa lọ́wọ́ lágbára Ọlọ́run. Iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o. Ilẹ̀ tó mọ́lé ní àánú tí ò jẹ́ fún yín o. Ọ̀làlá ọ̀là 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 ìlà abilà àlẹ́ olè àti.
Ọlá kúwàtà Ẹ ṣeun. Bóyá wálé ọmọ olówó aṣọ ìrọ́ náà pè wọlé ní báwọn.
Torí kò sí ẹ̀yin mọ̀ pé ọdún ti wà ń ta.
Àbí wọ́n múra lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Saheed Ọ̀fẹ́yàwó láti ṣe àgbúrò wọn ní àárọ̀ yìí.
Torí ohun tí wọ́n ń sọ bí ìgbà tí èèyàn bá fẹ́ kó ọmọ ajá ni èèyàn wà máa na ẹran díndín sí lókè báyìí, yóò máa fi mú gbé ẹran díndín òun ó ti kó ọmọ mọ́ lábẹ́ tán. Ẹ jẹ́, ẹ dákun, ó tọ́ ni.
Salaudeen àti Ìsẹ̀yìnṣẹ́lá, kí ló máa ń ṣe yín gan-an? Ẹ kúkú wá gba máìkì lẹ́nu wa kẹsì máa bá wa fi sọ̀rọ̀, àbí bò ó ni?
Ah, no, ó dàbí pé bàbá àwọn ni head of program lórí.
Ok, ó ti yé mi, ó ti yé mi. Hello.
Hello.
Ẹ káàárọ̀ mà.
Ṣèfọ́ Ọbáfẹ́mi látòkè.
Yes ma.
A kí àwọn elétò ààbò wa, wọ́n ń ṣe dáadáa.
Ṣeun.
Ṣùgbọ́n ohun tí a ń pàkíyèsí ni pé wọ́n ń fi mọ́tò yàfùnyàfùn pariwo lóru lóru lókè o. Ṣé àwọn tí wọ́n fẹ́ mú yẹn, ṣé wọ́n wàá máa rí wọn mú pẹ̀lú ariwo yẹn? Òun la ní ká pàkíyèsí.
Ẹ ṣeun.
Òótọ́ ni.
Ẹ ṣeun.
Wọ́n sì rí sọ.
Yẹmí, ṣé lóòótọ́ ni àbí irọ́ ni?
Ah, tí má tiẹ̀ fẹ́ jẹ́ ẹran jẹ, tí má ti gbọ́ yà fún yà fún ẹ̀ ń sáré jẹrun bí tí mò ń bá lọ lẹ́ẹ̀kan, ìgbọ̀nràn tẹ́nìkan fọ́ balaye wa, àwọn balaye wa ni pé ká gbájúmọ́ ètò ààbò yìí o, torí bí ìgbà tí wọ́n fẹ́ kó ọmọ lábẹ́ ajá, tí wọ́n ń fi ẹran díndín, tí wọ́n fi ń rà mú, tí ń gbé mú sẹ́ran díndín, ní tó yẹ kó gbájúmọ́ kó gbájúmọ́. Ọba tí ìlú tẹ̀ ń sọba lé lórí kéèbù tó ààbò bẹ̀, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ o, abẹ́ yín la wà o.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Adédọ̀kan láti Ayétòrò.
Yes, ẹ ṣẹlẹ̀.
Ìmọ̀ràn lèmi fẹ́ mú wá sà.
À ń gbọ́ yín.
Ẹ bá wo láti Ìlérò sí Ìgbàná, àwọn kan wà tó ń lọ sí school mbẹ. Láti Ìlérò sí Òtú, àwọn kan wà tó ń lọ sí school mbẹ. Láti Ìlérò sí Òkè Òdì, same thing. Gbogbo àwọn bí àwọn ọmọ yẹn, wọn ò ṣètò ohun tí wọ́n máa gbé àwọn ọmọ yẹn lọ. Ẹ dákun, ẹ gbé mi ni wọ́n bá lọ. Ẹ dákun, ẹ gbé mi ni wọ́n bá bọ̀. Kọ́lọ́ máa fi wá tọrẹ.
Àmín o.
Pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń kó èèyàn káàkiri yìí. Nígbà tí wọ́n bá wọn kó ẹ dákun, ẹ gbé mi, wọ́n fẹ́ kó wọn mọ́tò bíríbí. Kò ní fi wá tọrẹ, kò ní fún àwọn ọmọ wa tọrẹ.
Àmín, àmín, àmín.
Ó tẹ̀ ń ṣẹlẹ̀ nígboro náà, ọmọ kékeré bí ọdún 5 tí wọ́n ránṣẹ́ tó yẹ kó ṣeré lọ bí ẹ̀kásáìsì. Ẹ dákun, ẹ gbé mi débẹ̀ yẹn, ẹ dákun, ẹ gbé mi débẹ̀ yẹn, kó kàkọ́ sọ fáwọn ọmọ rẹ̀.
Nídà.
Ẹni ọba ti ránṣẹ́ táwọn fọmọ òun ò lè lọ kó fún lówó ọ̀kadà. Àjíra àwọn ọmọ wa.
Àmín, ẹ ṣeun. Kódà ọ̀rọ̀ gidi ni wọ́n sọ.
Ọ̀rọ̀ gidi ni o.
Ọ̀rọ̀ gidi ni. Ọ̀rọ̀ gidi.
Tó bá mọ̀ pé olówó ọkọ̀ lọ fẹsẹ̀ rìn, wọn ò ní jí agbé o.
07047
77064.
Hello. Ìpè yín ti re. Ṣàlàdé àti Ṣàlọ́ṣọlá wọ́n fẹ́ máa explain, you go explain tire.
No.
No evidence.
No evidence o.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ sir.
Okay.
Àlejò lówó dáná tó pèsè rí abala vigilante.
Ó dà sir.
Nǹkan tí mo fẹ́ sọ, àmọ̀ràn ni mo fẹ́ fún àwọn èèyàn wa. Látàrí ṣe mọ̀ pé gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní àrọ́kọ àrọ́kọ tó sì jẹ́ pé àwọn ọmọ kéèké ń lọ skul níbẹ̀. Kí ìjọba ó dákun látàrí àwọn ń jìyàn gbé, wọn ń kó yẹn káàkiri yìí, kí wọ́n bá wa ṣe ètò ààbò látàrí fún àwọn ọmọ tí wọ́n wà ní àrọ́kọ tó ń fi àbá wọn lọ sí skul, kí nǹkan má ṣe fún tó hàn níjọba wa kó hàn níjàmbá náà kó hàn sálà.
Ẹni tí Salaudeen Ansola ti ń sọ, torí mo ti farabalẹ̀ ká ni pé àsìkò òjò láwàá yìí, torí tí o bá ṣàkíyèsí lálẹ́ àná gbà tá à ń lọ léṣe lónímọ́tò kan ló kàn sáré wọ kọ́nà ní sábàdì, àwọn bóyá ó ti mú nǹkan ìmúkúmu ni.
Bẹ́ẹ̀ni, bóyá ó ti ta sọ́hùn.
Wọ́n ní ẹ̀yin tẹ́ ń wakọ̀, ẹ dákun, kò síbi tẹ́
Bẹ́ẹ̀ bá ń wakọ̀ ẹ má mutí, bẹ́ẹ̀ bá mutí ẹ má wakọ̀. Iléeṣẹ́ CP89 ló ń kéde.
Ẹni tó sì mórí délé ló mọkọ̀ wà.
Ọlọ́run sẹ́.
Àsìkò òjò yìí, wọ́n pe kinní kan ní hydroplane, táyà mọ́tò tójò bá ti wà ní Kò tiẹ̀ ní kan títì, yóò wá máa rò pé ọ̀nà ló tẹ́ tẹ́ ẹ bá tẹ bírèkì, táyà yẹn ò ní kan títì débi pé bírèkì ó mú o, ọkọ̀ ó fọ̀n kìtì ní o, ẹ dákun o.
Yóò mọ yọ̀ ni. Yóò máa jó ni. Ìjà rọra.
Díẹ̀díẹ̀ o.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Kí lorúkọ yín, bẹ́lẹ̀ tí ń pè?
Mo gbọ́dọ̀ ẹ̀yẹ àgọ́ ọdún.
Yes, kí lorúkọ yín, bẹ́lẹ̀ tí ń pè?
Ọdún kan báyìí ní ìdúgbò.
Orúkọ yín sà?
Ìsíkírù Àtòkè.
Ok sà.
Èyí gbádùn ètò yín.
Ẹ ṣeun, ẹ ṣeun, àwọn náà gbádùn yín sà.
Ẹ ṣeun. Ẹ Yẹmi Ọjà máa dágbére.
Ẹ ká máa fèyí ṣe lọ bí ò ṣe.
Aláwọn iṣẹ́ tó pọ̀.
Bẹ́ẹ̀ ni, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé ojú wa tún rí ọdún, ojú wo mọ̀ ọ́rọ́dún o. Ọdọọdún ságbórúgbé, ọdọọdún ni bíbẹ̀ ń bẹ ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run. Òró gangan báyìí làbókè o, gangan làbẹ́wì ajílété pé irọ́ kú ni wọ́n pa má dá. Ọdọọdún báyìí àwo mọ̀ ọbẹ̀ ni nínú ọlá, nínú ọlà, nínú àlàáfíà àti ìdẹ̀ra lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Èmi a máa sọ pé ọba àfihàn fàyè ni wọ Ọlọ́run ọba, dákun lónìí fi mí hàn fàyè ni o, mọ́ fàyè hàn mí. Títí àkókò kan náà lọ́la tí ẹ pàdé àwọn akin ẹgbẹ́ wa lórí ètò wa, ètò yín, ètò Àjímúná, ó lèmi Ọláyẹmí ọmọ Oyèlékè ń dágbére. Mo sì ń fàsìkò yìí tẹ̀ ẹ́ mọ́ wa létí pé ọdún ọdún yìí ọdún ayọ̀ ni o, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣe jẹ́jẹ́.
Ẹ jẹ́ kí èmi náà kí n máa fi àsìkò yìí kí n máa fi dágbére lórí ètò Àjímúná. Kí Ọlọ́run ọba kó ṣàánú wa, kó jẹ́ kí gbogbo wa kí a ṣe ọdún ayọ̀ títí di ìgbà míì tá a tún mọ́ pàdé. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rọ̀ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́, nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà. Òní ọdún yìí, ẹ jẹ́ á ṣe níwọ̀ntúnwọ̀nsì, òní yóò yẹ wá o, ire o.